Of Calvary Apostolic Fire Ministry, Mountain of Calvary present Òru Aṣẹ́gun, Night of Victory, every Tuesday and Friday night, 9 p.m. EST, 2 a.m. Nigerian time. Ministering Prophet Kehinde Emmanuel Ola from Mountain of Golgotha, Efun Ekiti. Prophet Femi Israel John Bro, Pastor Tunde Bamigboye, Prophet Oluwafemi Omikunle, host. For more inquiries, call +1 240 8995118. Fulfillment of Calvary Prayer Line, USA 3022021106. Access code 304430 or 7127757031. Access code 296379 hash. United Kingdom +44 33 0998 1211. Access code 296379 hash. Ireland +35 31 43 73 281. Access code 296379 hash. Nigeria +234 14 40 5247. Access code 296379 hash. Monday to Sunday, 6 a.m. and 6 p.m. Tuesday night vigil, 9 p.m. to 12 a.m. Friday night vigil, 9 p.m. to 12 a.m. Sundays, 10 a.m. and 6 p.m. Come to Mountain of Calvary, where fulfillment is guaranteed.
Dára, dára, ọlá mi á dára, nítorí mo gbẹ́kẹ̀lé Jésù, ọlá mi.
Amen. Amen. Gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba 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 lọ́ba. Ṣe lọ́ba àwọn ọba. Gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba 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 lọ́ba. Ṣe lọ́ba àwọn ọba. Jẹ́ ká máa dúpẹ́ ní ọwọ́ ọba àwọn ọba ní òwúrọ̀ yìí. Ọba tó mú wa sùn láyọ̀, tó mú wa jí láyọ̀. Kìnìún ẹ̀yà Júdà, Ọlọ́run àwọn ọlọ́run. Ẹ jẹ́ ká máa dúpẹ́ ní ọwọ́ Alpha àti Omega, ìbẹ̀rẹ̀ àti òpin. Ẹni náà tó gbà ọ́ ní òwúrọ̀ yìí. Ẹni tó pa ọ́ mọ́ nínú aginjù ayé. Ẹni tó dáàbò rẹ̀ bò ọ́ nígbà tí èmi àti ẹ sùn lánàá. Ẹni tó jí wọn sí ìmọ́lẹ̀ alààyè ní òwúrọ̀ yìí. Ẹ jẹ́ ká máa dúpẹ́ ní ọwọ́ Alpha àti Omega. Bí a ṣe ń dúpẹ́ yẹn, ẹ jẹ́ ká máa pe ọmọ Ọlọ́run wọlé ní òwúrọ̀ yìí. Torí pé ẹni tó ṣe nǹkan ńlá, òun náà ló lè ṣe é. Ẹni tá ń pè ní ọba àwọn ọba, Ọlọ́run àwọn ọlọ́run, òun nìkan náà ló ṣe nǹkan ìyanu tó ṣòro gbàgbọ́ nínú ayé mi àti ìwọ. Ẹ jẹ́ ká máa fi ògo fún orúkọ rẹ̀. Ẹ fi ọpẹ́ fún, ẹ fi ìyìn fún, ẹ fi ọlá fún orúkọ rẹ̀ nítorí pé ó ṣe o, nítorí pé àánú rẹ̀ dúró láéláé. Ìwọ alààyè máa dúpẹ́ lọ́wọ́ ọba àwọn ọba báyìí. Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Alpha àti Omega, ìbẹ̀rẹ̀ àti òpin ní òwúrọ̀ yìí. Ẹni tó pa ọ́ mọ́ nínú aginjù ayé, ẹni tó dáàbò rẹ̀ bò ọ́ tó jẹ́ kí ipa yóò ká èmi àti ẹ. Ọlọ́run ó ṣé o, ẹ̀mẹ́mẹ́ máa gbé ọ ga. Jésù ẹ mọ̀ ṣeun fún oore ọ̀fẹ́ àti àánú tí èmi àti ẹ rí gbà lọ́wọ́ ẹ̀mí mímọ́ ní òwúrọ̀ yìí. Ọlọ́run ẹ ṣeun, Ọlọ́run ẹ ṣeun, ọba àwọn ọba, Ọlọ́run àwọn ọlọ́run, gbogbo ìdílé Jésè, Ọlọ́run àwọn àpọ́stólì, Ọlọ́run àwọn bàbá mi, ẹ ṣeun fún oore ọ̀fẹ́ eléyìí tí èmi àti ẹ rí gbà ní òwúrọ̀ yìí.
Ọlọ́run ẹ ṣé o, Jésù ẹ ṣé o, gbogbo ìdílé Jésè, Ọlọ́run ẹ̀mí mímọ́ ẹ ṣé, àṣẹ ní ọba àwọn ọba, Ọlọ́run àwọn ọlọ́run, ẹ̀mí mímọ́ ẹ ṣeun, ẹ̀mí mímọ́ ẹ ṣeun fún àánú tí mo rí gbà, fún orí ọ̀fẹ́ rẹ, fún ààbò rẹ, fún ìpamọ́ rẹ ní òwúrọ̀ yìí. Jésù ẹ mọ̀ ṣe, Jésù ẹ ṣeun, Jésù ẹ ṣeun, Jésù ẹ ṣeun lórí ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ ayé mi, ó Jésù ọ. Bí mo ṣe ń pè ọ́, bẹ́ẹ̀ ló ń dá mi lóhùn. Mo dúpẹ́ tèmi, mo sọ pé ẹ ṣeun, ẹ ṣeun, alágbàwí ẹ ṣeun lórí ọ̀rọ̀ mi. Ẹ ṣé o bàbá, Jésù ẹ ṣeun, Ọlọ́run Babalọ́lá ẹ ṣé o, Ọlọ́run ayérayé ẹ ṣé lórí ọ̀rọ̀ ayé mi. Mo dúpẹ́ o bàbá, mo dúpẹ́ ibi tẹ́ ẹ bá mi dé o. Ẹ̀mí mímọ́ ẹ ṣeun lórí ọ̀rọ̀ mi. Ẹ ṣé o bàbá, Jésù ẹ ṣeun. Jésù ẹ mọ̀ ṣé o, Ọlọ́run Babalọ́lá ẹ ṣé lórí ọ̀rọ̀ ayé mi. Mo dúpẹ́ o bàbá, mo fọpẹ́ fún ọ ẹ̀mí mímọ́ o. Ẹ̀mí mímọ́ ẹ ṣeun lórí ọ̀rọ̀ mi. Ẹ ṣé o bàbá, Jésù ẹ ṣeun. Ẹ mọ̀ ṣe Ọlọ́run ayérayé, Jésù ẹ ṣeun. Jésù ẹ ṣeun lórí ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ ayé mi, òjò sùn ọ́. Bí mo ń ṣe ń pè ọ́, bẹ́ẹ̀ ló ń dá mi lóhùn. Mo dúpẹ́ tèmi, mo sọ pé ẹ ṣeun, ẹ ṣeun, alágbàwí ẹ ṣeun lórí ọ̀rọ̀ mi. Ẹ ṣé o bàbá, Jésù ẹ ṣeun, alágbàwí ẹ̀dá, Jésù ẹ mọ̀ ṣé o. Ọlọ́run Babalọ́lá ẹ ṣé lórí ọ̀rọ̀ ayé mi. Mo dúpẹ́ o bàbá, mo dúpẹ́ ibi tẹ́ ẹ bá mi dé o. Ẹ̀mí mímọ́ ẹ ṣeun lórí ọ̀rọ̀ mi. Ọlọ́run ẹ ṣé, Ọlọ́run ẹ ṣeun, Ọlọ́run ẹ ṣeun, Jésù ẹ ṣeun lórí ọ̀rọ̀ ayé mi. Mo dúpẹ́ ibi tó bá mi dé, ẹ̀mí mímọ́ ẹ ṣé, àpáta ayérayé, ìjìnlẹ̀ ìfẹ́, ọba aládé àlàáfíà, Ọlọ́run ẹ mọ̀ ṣe. Màmá yẹn máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bí o ṣe ń dúpẹ́ yẹn, continue invite your friend. Bí o ṣe ń dúpẹ́ yẹn, máa tọ̀ dájẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé mi tí mi ò fi ní rí àánú gbà ní òwúrọ̀ yìí, Olúwa dáríjì mí. Ẹ̀ṣẹ̀ lérò àti ní ìṣe, Olúwa dáríjì, ẹ̀mí mọ́ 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 dáríjì. Ẹ̀ṣẹ̀ lérò àti ní ìṣe mi ní òwúrọ̀ yìí, ẹ̀mí mọ́ dáríjì. Ọba àwọn ọba, ó yá dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀mí mímọ́ dáríjì mí, Olúwa dáríjì mí, dáríjì mí o, dáríjì mí Ọlọ́run mi máa ṣe fẹ́rẹ̀. Dáríjì mí, dáríjì mí o, dáríjì mí Ọlọ́run mi máa ṣe fẹ́rẹ̀. Ẹ̀mí mímọ́ dáríjì mí, ẹ̀mí mímọ́ dáríjì mí, ọba àwọn ọba, Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa dáríjì mí. Gbogbo ibi tí mo ti kùnà ògo rẹ, Olúwa dáríjì, ẹ̀mí mímọ́ dáríjì, Jésù dáríjì, ẹ̀mí mímọ́ dáríjì mí. Ẹlẹ́ṣẹ̀ ni mí, mi ò pé níwájú rẹ, ẹ̀mí mímọ́ dáríjì mi jì mí ní òwúrọ̀, jẹ́ kí n rí àánú gbà. Olúwa jẹ́ kí n rí àánú gbà, Olúwa jẹ́ kí n rí àánú gbà, Olúwa jẹ́ kí n rí àánú gbà. Mo Olúwa jẹ́ rí àánú gbà, Olúwa jẹ́ rí àánú gbà, Olúwa fi àánú rẹ bẹ̀ mí wò. Olúwa fi àánú rẹ bẹ̀ mí wò. Àánú ni mo béèrè, àánú ni mo béèrè. Olúwa fi àánú bẹ̀ mí wò. Ẹ̀mí mímọ́ fi àánú bẹ̀ mí wò. Alágbára nínú àwọn ọ̀run, ẹ fi àánú bẹ̀ mí wò. Ọba àwọn ọba, ẹ fi àánú bẹ̀ mí wò. Ọlọ́run àwọn ọlọ́run, ẹ fi àánú bẹ̀ mí wò. Jésù ti Násárẹ́tì, ẹ fi àánú rẹ bẹ̀ mí wò ní òwúrọ̀ yìí. Ẹ jẹ́ rí àánú gbà, ẹ jẹ́ rí àánú gbà. Ògo ni fún orúkọ rẹ̀, Jésù ní Olúwa wa. Àmín. Ní òwúrọ̀ yìí lórúkọ Jésù, ó máa rí àánú gbà. Gbogbo ẹ̀ṣẹ̀ lórúkọ Jésù, Olúwa yóò dáríjì. Lórúkọ Olúwa, mo ní gbogbo ẹ̀ṣẹ̀ bí àtirẹ, Olúwa yóò dáríjì. Ó rí àánú gbà. Sọ pé mo rí àánú gbà ní òwúrọ̀ yìí, mo máa rí àánú gbà. Mo pa á ní àṣẹ nípa májẹ̀mú Ọlọ́run, nípa ìpè Ọlọ́run tó ń bẹ ní orí mi. Ní òwúrọ̀ yìí, o máa rí àánú gbà. Ní òwúrọ̀ yìí, o máa rí ogun ṣẹ́. Ní òwúrọ̀ yìí, o máa rí àánú gbà. Ní òwúrọ̀ yìí, o máa rí ogun ṣẹ́.
A ó lọ ké pe Ọlọ́run níbi tá a wà. A ó lọ béèrè fún agbára Ọlọ́run, agbára Ẹ̀mí Mímọ́. Olúwa ró mi ní agbára tó fi bá mi rìnrìn àjò ọjọ́ òní. Agbára Ọlọ́run tó fi bá mi rìnrìn àjò ọjọ́ òní. Ẹ̀mí Mímọ́ gbé agbára náà wọ̀ mí. Olúwa ró mi ní agbára tó fi bá mi rìnrìn àjò ọjọ́ òní. Ìrìn àjò ọjọ́ òní mi ò lè rìn. Ìrìn àjò ọjọ́ òní èmi àti òrìrì. Olúwa ró mi ní agbára tí mo fi rìnrìn àjò ọjọ́ òní. Ó yẹ sọ́ di àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́ o, Olúwa ró mi ní agbára tí mo fi rìnrìn àjò ọjọ́ òní. Ìrìn àjò ọjọ́ òní mi ò rírí. Ẹ̀mí Mímọ́ o, ró mi ní agbára tí mo fi rìnrìn àjò ọjọ́ òní. Ró ọmọ mi ní agbára tí mo fi rìnrìn àjò ọjọ́ òní. Ẹ̀mí Mímọ́ o, ró mi ní agbára tí mo fi rìnrìn àjò ọjọ́ òní. Ẹ̀mí Mímọ́, ró mi ní agbára, ró mi ní agbára, ró mi ní agbára tí mo fi rìnrìn àjò ọjọ́ òní. Agbára Ọlọ́run, agbára Ẹ̀mí Mímọ́ láti fi ìrìn àjò Olúwa, ìrìn àjò ọdún yìí, Olúwa gbé agbára wọ̀ mí, mi ò lè dárí Olúwa, Ẹ̀mí Mímọ́ gbé mi wọ̀, ró mi ní agbára láti ìrìn àjò ọjọ́ òní, ró mi ní agbára láti ìrìn àjò ọdún òní. Olúwa kún mi fún agbára Ẹ̀mí Mímọ́. Agbára Ọlọ́run tí mo fi ìrìn àjò ayé yìí, Olúwa gbé agbára náà wọ̀ mí. Ẹ̀mí Mímọ́ ró mi ní agbára, Ẹ̀mí Mímọ́ ẹ gbé agbára wọ̀, ẹ kún mi fún agbára, ẹ ró mi ní agbára, agbára Ọlọ́run tí mo fi ìrìn àjò ọjọ́ òní, agbára Ẹ̀mí Mímọ́ tó ń ti àṣẹ, Olúwa gbé wọ̀ mí. Ẹ̀mí Mímọ́ ró mi ní agbára. Ògo ni fún orúkọ rẹ̀, Jésù Olúwa wa, àmín. Ìrìn àjò ọjọ́ òní èmi àti òrírí, a nílò agbára. Ó ní iná Olúwa ṣáájú, ó sì jó àwọn ọ̀tá rẹ̀ run. Àwọn tó ní agbára nìyẹn. Àwọn tí Ọlọ́run ró ní agbára, òun ní iná Olúwa yóò ṣáájú wọn. Olúwa ró mi ní agbára tí iná Olúwa yóò fi ṣáájú mi ní òwúrọ̀ yìí, tí ó fi jó gbogbo àwọn ọ̀tá mi run. Agbára Ọlọ́run tí ń yí ibi dànù, agbára Ẹ̀mí Mímọ́ tí ń ba májẹ̀mú òru jẹ́ nínú ayé ènìyàn, agbára Ọlọ́run tí mo fi ṣẹ́gun òní, agbára Ẹ̀mí Mímọ́ tó ń ti àṣẹ tí mo fi lè rìn lónìí. Olúwa ró mi ní agbára tí yóò fi ń ṣẹ́gun òkùnkùn àgbáyé. Olúwa ró mi ní agbára tí yóò fi ń rìn nínú ayé yìí. Inú ayé yìí kún fún wàhálà, inú ayé yìí kún fún ìṣòro. Agbára Ẹ̀mí Mímọ́ tí mo fi di aṣẹ́gun, agbára Ẹ̀mí Mímọ́ tí mo fi rí ogun ayé ṣẹ́, agbára Ẹ̀mí Mímọ́ tí mo fi nínú ayé, agbára Ẹ̀mí Mímọ́ tí mo fi lé, tí mo fi bà, agbára Ẹ̀mí Mímọ́ tí mo fi gba gbogbo èrè mi lọ́dún yìí, agbára Ẹ̀mí Mímọ́ tí wọ́n fi ń gba èrè, agbára Ẹ̀mí Mímọ́ tí wọ́n fi ń ní ire, agbára Ẹ̀mí Mímọ́ tí wọ́n fi ń rìn nínú ire. Olúwa ró mi ní agbára, agbára Ẹ̀mí Mímọ́ tí Olúwa ró mi ní agbára, agbára tí mo fi nínú ayé. Olúwa gbé agbára náà wọ̀ mí. Ó yẹ sọ di àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́ o, agbára Ẹ̀mí Mímọ́ eléyìí tí mo fi nínú ayé, Olúwa gbé agbára náà wọ̀ mí. Agbára Ọlọ́run, Olúwa gbé wọ̀ mí. Olúwa kún mi fún iná àti agbára, agbára Ọlọ́run eléyìí tí mo fi lè rìn nínú ayé tí mo wà yìí, agbára Ẹ̀mí Mímọ́ tí mo fi lé, tí mo fi bá, agbára Ẹ̀mí Mímọ́ tí mo fi lé, tí mo fi bá, agbára Ẹ̀mí Mímọ́ tí mo fi rìn lọ́dún lówùúrọ̀ yìí, Olúwa gbé agbára náà wọ̀ mí. Agbára náà tí mo fi ṣẹ́gun, agbára Ẹ̀mí Mímọ́ tó ti àṣẹ, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí. Màmá yóò sọ̀rọ̀, sísá yóò sọ̀rọ̀, ẹ béèrè fún agbára. Olúwa ró mi ní agbára, agbára má dárí kan, agbára tí ń ṣẹ́gun, agbára tí ń borí ogun, agbára tí ogun kì í borí, agbára Ẹ̀mí Mímọ́, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí. Ẹ̀mí Mímọ́ tún náà mi dá, Ẹ̀mí Mímọ́ tún náà mi dá. Ogun ayé yìí lè lálejò ó lé, Ẹ̀mí Mímọ́ tún náà mi dá, Ẹ̀mí Mímọ́ tún náà mi dá, Ẹ̀mí Mímọ́ tún náà mi dá. Ogun ayé yìí lè lálejò ó lé, Ẹ̀mí Mímọ́ tún náà mi dá, Ẹ̀mí Mímọ́ tún náà mi dá, Ẹ̀mí Mímọ́ tún náà mi dá. Ogun ayé yìí lè lálejò ó lé, Ẹ̀mí Mímọ́ tún náà mi dá, Ẹ̀mí Mímọ́ tún náà mi dá, Ẹ̀mí Mímọ́ tún náà mi dá. Ogun ayé yìí lè lálejò ó lé, Ẹ̀mí Mímọ́ tún náà mi dá, Ẹ̀mí Mímọ́ tún náà mi dá, Ẹ̀mí Mímọ́ tún náà mi dá. Ogun ayé yìí lè lálejò ó lé, Ẹ̀mí Mímọ́ tún náà mi dá. Ní orúkọ Olúwa, Ẹ̀mí Mímọ́ yóò tún náà dá sínú ara rẹ. Mo tún sọ lẹ́ẹ̀kan sí ní òwúrọ̀ yìí, Iná agbára ẹ̀mí mímọ́ yóò dá sínú rẹ. Iná agbára tí ń ṣẹ́gun, iná agbára tí ogun kì í borí, iná ẹ̀mí mímọ́ Olúwa yóò dá sí ara ẹ ní òwúrọ̀ yìí. Mo fẹ́ kó o pariwo níbi tó wà: Ẹ̀mí mímọ́, tún iná agbára sínú ayé mi ní òwúrọ̀ yìí, eléyìí tí mo fi rìn nínú ayé. Iná agbára eléyìí tí mo fi inú ayé, Olúwa dá sínú ara mi. Ó yá, sọ di àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, iná agbára tí mo fi nínú ayé yìí, Olúwa dá iná agbára sínú ara mi. Olúwa dá iná sára mi. Iná ẹ̀mí mímọ́, iná agbára, iná ẹ̀mí mímọ́, iná agbára, iná ẹ̀mí mímọ́, agbára ẹ̀mí mímọ́, agbára Ọlọ́run, agbára ẹ̀mí mímọ́, agbára Ọlọ́run máa bọ̀, agbára ẹ̀mí mímọ́ wọnú mi, agbára ẹ̀mí mímọ́ wọnú mi, ẹ̀mí mímọ́ gbé mi wọ̀, ẹ̀mí mímọ́ wọnú mi, ẹ̀mí mímọ́ gbé mi wọ̀, wọ́n á gbé mi wọ̀, ẹ̀mí mímọ́ wọ́n kúnnù mi. Agbára ẹ̀mí mímọ́ tí ń ba májẹ̀mú òkùnkùn jẹ́, agbára ẹ̀mí mímọ́ tí ń ba iṣẹ́ òkùnkùn jẹ́, agbára ẹ̀mí mímọ́ tí ń ba iṣẹ́ àpá jẹ́, agbára ẹ̀mí mímọ́, Olúwa ró mi ní agbára, ró mi ní agbára, ró mi ní agbára, ró mi ní agbára, agbára Ọlọ́run tí ń ba iṣẹ́ àlákàlà jẹ́, agbára Ọlọ́run eléyìí tí ń ba iṣẹ́ àlákàlà jẹ́ nínú ayé mi, agbára ẹ̀mí mímọ́ eléyìí tí ó ba iṣẹ́ àlákàlà jẹ́ nínú ayé mi, eléyìí tí mo rántí, eléyìí tí mi ò rántí, agbára ẹ̀mí mímọ́ tó ń ti àṣẹ, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí. Ẹ̀mí mímọ́ ró mi ní agbára, ró mi ní agbára, ró mi ní agbára. Jésù gbé agbára wọ̀ mí, Jésù gbé agbára wọ̀ mí, Jésù gbé agbára wọ̀ mí, Jésù gbé agbára wọ̀ mí. Agbára ẹ̀mí mímọ́ tí ó ba iṣẹ́ àlákàlà jẹ́, agbára Ọlọ́run, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí. Ẹ̀mí mímọ́ ró mi ní agbára, mo fẹ́ gba agbára, agbára ẹ̀mí mímọ́, agbára ẹ̀mí mímọ́ tó ti àṣẹ máa bọ̀, agbára Ọlọ́run máa bọ̀, agbára Ọlọ́run ó yá wọnú mi, wọnú mi, wọnú mi, ẹ̀mí mímọ́ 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 wọnú mi. Jésù máa bọ̀, Jésù máa bọ̀, Jésù máa bọ̀, agbára wọnú mi, agbára wọnú mi, agbára wọnú mi, agbára wọnú mi. Jésù Olúwa ró mi ní agbára, Olúwa ró mi ní agbára, Olúwa ró mi ní agbára, agbára ẹ̀mí mímọ́, agbára ẹ̀mí mímọ́ tó ń ti àṣẹ, agbára ẹ̀mí mímọ́ tó ń ti àṣẹ, agbára ẹ̀mí mímọ́ tó ń ti àṣẹ tí ó ba iṣẹ́ àlákàlà jẹ́, iṣẹ́ òru, májẹ̀mú òru, agbára ẹ̀mí mímọ́ tí ó ba iṣẹ́ àlá jẹ́ nínú ayé mi, agbára Ọlọ́run, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí. Ẹ̀mí mímọ́ fún mi ní agbára ìgboyà, àṣẹ ìgboyà wọnú mi, agbára ìgboyà, ẹ̀mí mímọ́ wọnú mi, agbára ẹ̀mí mímọ́ tó ń ti àṣẹ, ó yá wọnú mi, wọnú mi, wọnú mi, wọnú mi, wọnú mi, wọnú mi. Ẹ̀mí mímọ́ kún mi fún agbára, kún mi fún agbára tí ó ba iṣẹ́ àlákàlà jẹ́, iṣẹ́ àlákàlà, agbára ẹ̀mí tí ó bàjẹ́, Olúwa gbé agbára náà wọ̀ mí, Olúwa kún mi fún ẹ̀mí mọ́, Olúwa kún mi fún agbára. Ògo ni fún orúkọ rẹ̀, Jésù Olúwa wa, àmín. Agbára ẹ̀mí mímọ́ tí mo fi ní ẹ̀mí ìgboyà, agbára Ọlọ́run tí mo fi ní ẹ̀mí ìgboyà, Olúwa yọ̀ǹda agbára sínú ayé mi. O nílò ẹ̀mí ìgboyà nínú ìrìnàjò ayé rẹ. Agbára ẹ̀mí mọ́ tó fi sọ pé agbórí sókè ẹ̀yin ẹnu ọ̀nà, agbára ẹ̀mí mọ́ tó fi kọlu agbára òru, agbára ẹ̀mí mọ́ tó fi bà májẹ̀mú òru jẹ́, agbára ẹ̀mí mọ́ tó sọ pé ìwọ àlá ibi yìí mo fagilé ọ, á dẹ̀ rí bẹ́ẹ̀. Àṣẹ ìgboyà wọlé kí n máa wọ nìkan, ẹ̀rù máa ń bà ní gbogbo ìgbà ni, ẹ̀rù máa ń bà. Agbára ìgboyà, àṣẹ ìgboyà, Olúwa ró mi ní agbára ìgboyà, Olúwa kún mi fún agbára ìgboyà. Gbogbo ìgbà lẹ̀rù máa ń bọ̀ ọ́ tó bá fẹ́ sùn, ẹ̀rù máa ń bọ̀ wípé àlá burúkú yẹn tún máa wá, wọ́n tún máa fogun jà lójú oorun. Agbára ẹ̀mí mímọ́ tó ti àṣẹ tí ayé lè fogun jà mímọ́, agbára ẹ̀mí mímọ́, agbára ìgboyà, ẹ béèrè fún agbára ìgboyà, ẹ sọ di àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, agbára ìgboyà ó yá kúnnú mi, àṣẹ ìgboyà ó yá kúnnú mi. Ẹ̀mí mímọ́ ró mi ní agbára ìgboyà, ẹ̀mí mímọ́ ró mi ní agbára ìgboyà, ẹ̀mí mímọ́ ró mi ní agbára, kún mi fún agbára ìgboyà, agbára ìgboyà, Olúwa gbé wọ̀ mí, àṣẹ ìgboyà, Olúwa gbé wọ̀ mí, agbára ìgboyà, Olúwa gbé wọ̀ mí, agbára ìgboyà, Olúwa gbé wọ̀ mí. Ẹ̀mí mímọ́ kún mi fún agbára ìgboyà, ró mi ní agbára ìgboyà, agbára ìgboyà, Olúwa dá agbára ìgboyà sínú ayé mi. Olúwa kún mi fún agbára ìgboyà, Olúwa dá iná agbára ìgboyà sínú mi. Ẹ̀mí mímọ́ ró mi ní agbára ìgboyà, Agbára ìgboyà, ó yá wọnú mi, ó yá wọnú mi, ó yá wọnú mi. Ẹ̀mí ìgboyà wọnú mi, agbára ìgboyà wọnú mi, ẹ̀mí mímọ́ wọnú mi, ẹ̀mí mímọ́ wọnú mi, ẹ̀mí mímọ́ wọnú mi. Agbára ìgboyà, àṣẹ ìgboyà, eléyìí tí ó bá májẹ̀mú òkùnkùn jẹ́, agbára Ọlọ́run tí ń ba ṣí òkùnkùn jẹ́, agbára ẹ̀mí mímọ́, ó yá máa bọ̀ nínú ara mi. Agbára ẹ̀mí mímọ́ tí mo fi gbáre, agbára ẹ̀mí mímọ́ tí ire wá tọ́, agbára ẹ̀mí mímọ́ tí mo fi di aṣẹ́gun, agbára ẹ̀mí mímọ́ tí mo fi ní ire, agbára ẹ̀mí mímọ́ tí ó bá májẹ̀mú ibi jẹ́ nínú ayé mi, agbára ẹ̀mí mímọ́ tó ti àṣẹ eléyìí tí mo fi ṣẹ́gun ayé, eléyìí tí mo fi ṣẹ́gun òkùnkùn, agbára ẹ̀mí mímọ́, ó yá wọnú mi. Iná agbára, iná agbára, iná agbára, iná agbára, iná ẹ̀mí mímọ́ tí ń ba ṣe oúnjẹ ojú oorun jẹ́, iná agbára tí ń ba ṣe àlákàlà jẹ́, iná, iná wọnú mi, iná ẹ̀mí mímọ́ wọnú mi, wọ́n ba iṣẹ́ òkùnkùn jẹ́ lára mi, iṣẹ́ òkùnkùn, iṣẹ́ ọ̀tá, iná agbára wọn bàjẹ́, iná wọnú mi. Ògo ni fún orúkọ rẹ̀, Jésù Olúwa wa, àmín. Olúwa kí n máa wo ẹnìkan, ẹ̀jẹ̀ rẹ ni wọ́n mú lójú oorun. Olúwa kí n máa wo ẹnìyẹn, ẹ̀jẹ̀ rẹ máa ń dry, ẹ̀jẹ̀ rẹ máa ń gbẹ. Mo fẹ́ kó o béèrè fún iná ẹ̀mí mímọ́. Olúwa dá iná ẹ̀mí mímọ́ sínú ara mi báyìí. Olúwa dá iná ẹ̀mí mímọ́ sínú ara mi báyìí. Iná agbára, ó yá wá wọnú ara mi lọ. Iná agbára, ó yá wá wọnú ara mi lọ. Wọ́n á jó gbogbo iṣẹ́ òkùnkùn tó ń bẹ ní ara mi. Iná ẹ̀mí mímọ́ wá wọnú ara mi lọ. Wọ́n á jó gbogbo iṣẹ́ òkùnkùn eléyìí tó ń bẹ nínú ara mi. Iná ẹ̀mí mímọ́, wá pé iná ẹ̀mí mímọ́ ooo, ó yá wá wọnú ara mi lọ láti wá jó gbogbo iṣẹ́ òkùnkùn eléyìí tá a fi sí mi lára lójú àlá. Wá pé iná ooo, iná ẹ̀mí mímọ́ ooo, ó yá wọnú ara mi lọ láti wá jó gbogbo iṣẹ́ òkùnkùn eléyìí tá a fi sí mi lára lójú oorun. Ó yẹ sọ di àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, iná ẹ̀mí mímọ́ o, ó yá wá wọnú ara mi lọ láti wá jó gbogbo iṣẹ́ òkùnkùn eléyìí tá a fi sí mi lára. Olúwa, iná ẹ̀mí mímọ́, ó yá wá wọnú ara mi lọ láti wá jó gbogbo iṣẹ́ òkùnkùn eléyìí tá a fi sí mi lára. Iná ẹ̀mí mímọ́ o, iná ẹ̀mí mímọ́ o, iná ẹ̀mí mímọ́ o, iná agbára, iná agbára, ó yá wá wọnú ara mi lọ láti wá jó gbogbo iṣẹ́ òkùnkùn eléyìí tá a fi sí mi lára. Iná ẹ̀mí mímọ́ o, iná agbára, iná agbára, iná agbára, iná Ọlọ́run o, ó yá wá wọnú àgọ́ ara mi lọ láti wá jó gbogbo irinṣẹ́ òkùnkùn eléyìí tá a fi sí mi lára, irinṣẹ́ tá a plọ́ọ̀gì mára mi, irinṣẹ́ ayé, irinṣẹ́ ọ̀dájú, irinṣẹ́ àwọn ìka ènìyàn. Iná ẹ̀mí mímọ́, ó yá wọnú ara mi, wọnú ara mi. Iná agbára, iná agbára, iná ẹ̀mí mímọ́ wọnú ara mi, iná wọnú mi. Gbogbo irinṣẹ́ ayé, gbogbo irinṣẹ́ ọ̀tá kò gbọdọ̀ ṣiṣẹ́ lára mi. Irinṣẹ́ ayé ò gbọdọ̀ ṣiṣẹ́ nínú àgọ́ mi. Irinṣẹ́ ayé ò gbọdọ̀ ṣiṣẹ́ lórí àwọn ọmọ mi. Gbogbo irinṣẹ́ òkùnkùn eléyìí tá a fi ń ní ara mi, tá a fi ń ní mi lára, Olúwa jẹ́ kí iná wọnú ara mi báyìí. Olúwa dá iná sí ara mi báyìí. Olúwa gbé iná wọnú ara mi. Olúwa kó mi fún iná àti agbára. Olúwa kó mi fún iná ẹ̀mí mímọ́. Gbogbo irinṣẹ́ ọ̀tá eléyìí tá a fi sí mi lára, eléyìí tó ní àgọ́ mi lára, ó yá iná ẹ̀mí mímọ́, ó yá wọnú ara mi lọ. Iná wọnú ara yín, iná wọnú ara yín. Ẹ̀mí ìgboyà, Olúwa kó gbé wọ̀nyí, àṣẹ ìgboyà kó wọnú ara yín lọ ní orúkọ ti Bàbá. Gbogbo tí wọ́n ti deposit ara rẹ, gbogbo àìsàn òkùnkùn eléyìí tí wọ́n ti deposit ara wọn mọ̀mọ́ yẹn, gbogbo ọfà àmúbọ̀ yẹn, gbogbo ogun ẹtì yẹn, ní orúkọ Olúwa, iná wọnú ara rẹ báyìí. Àṣẹ náà kó wọnú ara rẹ. Ẹ̀mí mímọ́ kó ròyìn ní agbára. Ó yẹ gba agbára, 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 ó yẹ gbẹ̀mí mọ́, ó yẹ gba agbára, ó yẹ gbẹ̀mí mọ́, ó yẹ gba agbára. Gbogbo ìpinnu òkùnkùn lórí ayé ẹnìkọ̀ọ̀kan, gbogbo ìpinnu òkùnkùn lórí ọmọ rẹ, lórí ilé rẹ, gbogbo agbára ọ̀run àpáàdì, ó yẹ àṣẹ iná kó bàjẹ́. Gbogbo iṣẹ́ òkùnkùn eléyìí tí wọ́n ń ṣe nínú yàrá òkùnkùn lójú olójú àlá, eléyìí tí wọ́n fi dá ọ lọ ní òwúrọ̀ yìí, ẹ̀yin mọ́ fagilé. Gbogbo èyí tí ẹ rí program yẹn ṣí ẹ, ẹ̀yin tí ẹ rí àmì ṣe ní òwúrọ̀ yìí, gbogbo ogun àṣeparí iṣẹ́ òru lórí ayé yín, ẹ̀mí mọ́ kó fagilé. Ó yẹ gba agbára ẹ̀mí mọ́, ẹ gba agbára tẹ́ fi ṣẹ́gun, ẹ gba agbára tẹ́ fi gbáre yín, agbára ẹ̀mí mọ́ tẹ́ fi gbáre, Ọlọ́run kó gbé wọ̀ yín. Ògo ni fún orúkọ rẹ̀, Jésù Olúwa wa, àmín. Agbára ẹ̀mí mọ́.
Tí mo fi gba ire 2019. Olúwa yọ̀ǹda agbára náà fún mi. Èmi àti ẹ a fẹ́ ní ire ní ọdún 2019 yìí. A nílò agbára tá a fi gbáre náà. Agbára ẹ̀mí mọ́ tí mo fi gbáre ọdún 2019. Agbára tí yẹn fi ń gba ire. Agbára ẹ̀mí mọ́ tí mo fi gbáre ọdún 2019. Olúwa gbé agbára náà wọ̀ mí, ó yẹ sọ́ di àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, agbára ẹ̀mí mímọ́ tí mo fi gbáre ọdún 2019. Olúwa gbé agbára náà wọ̀ mí. Agbára ẹ̀mí mímọ́ tí mo fi gbáre ọdún 2019. Ẹ̀mí mímọ́ o, ró mi ní agbára eléyìí tí mo fi gbáre ọdún 2019. Màmá yóò sọ̀rọ̀, sísá mi sọ̀rọ̀, agbára Ọlọ́run tí mo fi gbáre ọdún 2019. Olúwa gbé agbára náà wọ̀ mí, Olúwa gbé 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 wọ̀ mí. Mo fẹ́ gbáre ọdún 2019, mo fẹ́ gbáre ọdún 2019, mo fẹ́ gbáre ọdún 2019, mo fẹ́ gbáre ọdún 2019. Olúwa ró mi ní agbára tí mo fi gbáre, ró mi ní agbára tí mo fi gbáre, tí mo fi gbáre ọdún 2019. Olúwa, agbára ẹ̀mí mímọ́ tí mo fi gbáre ọdún 2019. Olúwa ró mi ní agbára tí mo fi gbáre ọdún 2019. Ẹ̀mí mímọ́ ró mi ní agbára tí mo fi gbáre ọdún 2019. Mo fẹ́ gbáre ọdún yìí, mo fẹ́ gbáre ọdún yìí, mo fẹ́ gbáre ọdún 2019, mo fẹ́ gbáre ọdún 2019. Ẹ̀mí mímọ́ ró mi ní agbára tí mo fi gbáre ọdún 2019. Ró mi ní agbára tí mo fi gbáre ọdún 2019. Ró mi ní agbára tí mo fi gbáre ọdún 2019. Ẹ̀mí mímọ́ ró mi ní agbára tí mo fi gbáre ọdún 2019. Olúwa ró mi ní agbára tí mo fi gbáre ọdún 2019. Mo fẹ́ gbáre ọdún yìí. Màmá yẹn gbọ́dọ̀ gbáre. Agbára tí yẹn fi gbáre ọdún 2019. Olúwa gbé agbára náà wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí. Agbára ẹ̀mí mímọ́ tí mo fi rí ire ọdún 2019 lò. Agbára Ọlọ́run tí mo fi ní ire ọdún 2019. Olúwa yọ̀ǹda sínú ayé mi. Olúwa yọ̀ǹda rẹ̀. Ògo ni forúkọ rẹ̀. Jésù Olúwa wa, àmín. Nígbà tó bá gba agbára Ọlọ́run, ó máa gba ire ọdún yìí ni. Mo fẹ́ kó o béèrè fún agbára tí o fi ń gba ire ọdún 2019. Ẹnìkan ń gbò mí lọ́wọ́. Olúwa fẹ́ fún ẹ ní ire, double ire. Yes, double ire ọdún 2019. Olúwa ró mi ní agbára má ní gbàgbé nínú ọdún 2019. Agbára tí mo fi gbáre ọdún 2019. Olúwa gbé agbára náà wọ̀ mí. Mo fẹ́ kó ṣí àpògàmì bó ṣe wọlé, torí mo ń gbọ́ Olúwa pé àwọn kan máa gba ire ọdún 2019 láti parí oṣù yìí báyìí. Òní ní on the 30 of January. Ó gbáre ọdún 2019 pẹ̀lú àṣẹ ìrọ̀rùn. Agbára ẹ̀mí mọ́ tí mo fi gbáre ọdún 2019 pẹ̀lú àṣẹ ìrọ̀rùn. Olúwa ró mi ní agbára náà. Agbára Ọlọ́run eléyìí tí mo fi gba ẹ̀rí ọdún 2019. Olúwa gbé agbára náà wọ̀ mí, ó yẹ ẹ sọ́ di àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, agbára Ọlọ́run tí mo fi gba ẹ̀rí ọdún 2019. Olúwa gbé agbára náà wọ̀ mí. Olúwa ró mi ní agbára eléyìí tí mo fi gbáre ọdún 2019. Ẹ̀mí mímọ́ ró mi ní agbára tí mo fi gbáre ọdún 2019. Ẹ̀mí mímọ́ ró mi ní agbára. Ẹ jẹ́ kí ẹnìkan bá kọ́ lódò òyìnbó kíákíá kíákíá kíákíá. Mo fẹ́ gbáre ọdún 2019. Mo fẹ́ gbáre ọdún 2019. Agbára ẹ̀mí mímọ́ tí mo fi gbáre ọdún 2019. Olúwa gbé agbára náà wọ̀ mí. Olúwa kó mi fún agbára tí mo fi gbáre ọdún 2019. Màmá yẹn ṣí àpògàmù yẹn, sísá yẹn ṣí àpògàmù yẹn. O fẹ́ gba ẹ̀rí ọdún 2019, o nílò agbára Ọlọ́run. O fẹ́ rìn nínú ayé yìí, o nílò agbára Ọlọ́run. Ẹ̀mẹ́mẹ́mọ́, mo fẹ́ gba ẹ̀rí ọdún 2019. Olúwa ró mi ní agbára tí o fi ń gba ẹ̀rí. Ẹ̀mẹ́mẹ́mọ́, gbé agbára wọ̀ mí, kó mi fún agbára. Mo fẹ́ gba ẹ̀rí ọdún yìí. Olúwa ṣílẹ̀kùn ire fún mi. Olúwa ṣílẹ̀kùn ire. Olúwa ṣílẹ̀kùn ire. Mo fẹ́ ní lọ́dún yìí, mo fẹ́ ṣe lọ́dún yìí. Agbára ẹ̀mí mímọ́ tí mo fi gba ẹ̀rí ọdún 2019. Olúwa yọ̀ǹda sínú ayé àwọn ènìyàn yìí lórúkọ Olúwa. Ẹ gba agbára ẹ̀mí mímọ́ tí ẹ fi gba ẹ̀rí ọdún 2019. Agbára Ọlọ́run eléyìí tí ẹ fi gba ẹ̀rí ọdún 2019 lórúkọ Jésù, ayọ̀dẹ̀ sínú ayé yín. Agbára Ọlọ́run tí ó fi gba ẹ̀rí ọdún 2019, agbára ẹ̀mí mímọ́ tí ó fi gba ẹ̀rí ọdún 2019, ayọ̀dẹ̀ sínú ayé rẹ ní orúkọ Olúwa. Ó yẹ gba agbára. Ìwọ sìstá yẹn, agbára Ọlọ́run Eléyìí tó fi gbárí ọdún 2019, ní orúkọ Jésù, ayọ̀dẹ̀ sínú ayé rẹ báyìí. Ní ó yẹ gba agbára ẹ̀mí mímọ́ eléyìí tẹ́ fi gbárí ọdún 2019, eléyìí tí àwọn ọmọ rẹ yóò fi gbárí ọdún 2019, eléyìí tí aya rẹ, ọkọ rẹ yóò fi gbárí ọdún 2019, lórúkọ Jésù, ayọ̀dẹ̀ fún ọ báyìí. Lónìí gangan, ẹ gba agbára lórúkọ Jésù, ẹ máa gbárí ọdún 2019. Gbogbo orílẹ̀-èdè àti ọba àti ìjòyè yóò fún yín ní ire ọdún 2019 ní orúkọ Jésù. Ìwọ tó rí àmì ṣe, ìwọ tó rí program yẹn ṣe ẹ̀, láti òní lọ, ire ọdún 2019 ayọ̀dẹ̀ sínú ayé rẹ. Mo ní ire ọdún 2019 àfiwọ́ ayé rẹ rí. Mo ní ire ọdún 2019, òjò ire, ìbùkún ire, ayọ̀dẹ̀ sínú iṣẹ́ rẹ báyìí ní orúkọ Jésù. Ire tó ti dìú fún òyìnbá ayé o, ẹ̀yin tẹ́ ti dìú fún ìrà lórí kò fẹ́ fún àwọn kan ní ẹlẹ́wùrọ̀ yìí, ire tó ti dìú fún ní ọdún 2019 ayọ̀dẹ̀ sínú ayé rẹ ní orúkọ Olúwa. Àfihàn wọ́ọ̀rí ire tí ayé rẹ nílò ní ọdún 2019, ìwọ la fi wọ́rí báyìí nínú ìran ire tí ìran rẹ ò tí ì ní, ire tó wúlò fún ọ, tó wúlò fún ìran, lórúkọ Jésù, àfi wọ́ọ̀rí láti òní lọ, àfihàn wọ́ọ̀rí ní orúkọ Olúwa. Ẹ̀mí mímọ́ ó ní dìde, tẹ ìmọ́lẹ̀, nítorí pé ìmọ́lẹ̀ rẹ dé, ògo Olúwa yóò sì yọ ní ara yín ní òwúrọ̀ yìí. Ògo Olúwa yóò yọ ní ara rẹ. Ògo Olúwa eléyìí tí o fi ń ní àgànù, mo ní yóò yọ nínú ara yín ní òwúrọ̀ yìí ní orúkọ Jésù. Ó yá, dìde, tẹ ìmọ́lẹ̀, nítorí pé ògo rẹ dé. Ire yín yóò dé lọ́dún yìí. Gbogbo orílẹ̀-èdè yóò rí ire ní ara yín. Gbogbo àgbáyé yóò rí ire nínú ara yín. Àwọn dẹni tó ní ire àgànù ní orúkọ Olúwa. Níbi tí wọ́n ti kọ̀ ọ́ sílẹ̀ yẹn, ó máa ní e níbẹ̀. Àfìrè wọrí, ilẹ̀kùn rẹ̀ ṣí fún ọ, ilẹ̀kùn àánú ṣí fún ọ, ilẹ̀kùn rẹ̀ ṣí fún ọ. Agbára ẹ̀mọ́ tí wọ́n fi ń níre ní ọdún 2019, lórúkọ Jésù, ayọ̀dẹ̀ sínú ayé rẹ. Agbára ẹ̀mí mímọ́ tí o fi ń ní ire ní ọdún 2019, lórúkọ Jésù, ayọ̀ àdàlọ́ báyìí. Màmá yẹn, o máa ní ire ayérayé o. Sísá ìdá àwọn tó ní ìdá, lórúkọ Jésù, o máa ní ire ní ọdún 2019. O máa ní ire. Ilẹ̀kùn rẹ máa ṣí fún ọ, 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 ilẹ̀kùn máa ṣí fún ọ, ilẹ̀kùn máa ṣí fún ọ, ilẹ̀kùn àánú máa ṣí, ilẹ̀kùn àánú máa ṣí, ilẹ̀kùn àánú máa ṣí ní orúkọ Olúwa. Ní inú eré Olúwa, ó rí àánú Ọlọ́run gbà ní oṣù yìí, lọ́dún yìí, lọ́wọ́lọ́wọ́. Ilẹ̀kùn àánú máa ṣí fún ọ. Ẹnìkan ń bẹnu àdúrà yìí, ẹnìkan ń bẹnu àdúrà yìí, ìrí àgànù tí ẹnì kò tí ì nínú ìran rẹ, lórúkọ Jésù, ayọ̀dẹ̀ sínú ayé rẹ lórúkọ Jésù. Ó ní rí àgànù lọ́dún 2019, àfìrè wọ́ọ̀rí lóṣù yìí, àfìrè wọ́ọ̀rí. Ó ní ire, ilẹ̀kùn rẹ yóò ṣí. Agbára ìmọ̀ tí wọ́n fi ní ire, ayọ̀dẹ̀ sínú ayé rẹ. Àfìrè wọ́ọ̀rí, àti fìrè wọ́ọ̀rí, àti fìrè wọ́ọ̀rí ní orúkọ Olúwa. Àfìrè wọ́ọ̀rí láti òní lọ, ilẹ̀kùn rẹ ṣí lórúkọ Jésù. Ilẹ̀kùn rẹ máa ṣí, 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 ilẹ̀kùn rẹ máa ṣí. Ó rí àánú gbà, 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 ó rí àánú gbà lórúkọ Jésù. Ó rí àánú gbà lórúkọ Jésù. Ó rí àánú gbà. Gbọ́ mi dáadáa o, àwọn tó máa rí àánú gbà ní òwúrọ̀ yìí ló ń wò mí. Àwọn tó máa rí àánú gbà ló ń wò mí ní òwúrọ̀ yìí. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ Ọlọ́run, mo lórí ká májẹ̀mú Ọlọ́run, ilẹ̀kùn àánú yóò ṣí, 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 ilẹ̀kùn àánú yóò ṣí lórúkọ Olúwa. Ilẹ̀kùn àánú yóò ṣí fún ọ, ilẹ̀kùn àánú yóò ṣí fún ọ, ilẹ̀kùn àánú yóò ṣí fún àwọn ọmọ rẹ, ilẹ̀kùn àánú yóò ṣí fún iṣẹ́ rẹ ní òwúrọ̀ yìí gangan. Agbára tí wọ́n fi ń ní àgàrò, agbára tí wọ́n fi ń ní àgàrò, agbára tí wọ́n fi ń ní àgàrò lórúkọ Jésù, ayọ̀dẹ̀ sínú ayé rẹ ní orúkọ Jésù. Ayọ̀dẹ̀ sínú ayé rẹ. Àṣẹ àti agbára tí wọ́n fi ń níre lórúkọ Jésù, ó yá, àfi wọ́ọ̀rí, àfi wọ́ọ̀rí, àfi wọ́ọ̀rí, àfi wọ́ọ̀rí, àfi wọ́ọ̀rí. Ilẹ̀kùn rẹ ṣí, ilẹ̀kùn ṣí, ilẹ̀kùn rẹ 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 ṣí, ilẹ̀kùn àánú ṣí, Ilẹ̀kùn àánú ṣí fún ọ ní orúkọ Olúwa. Ilẹ̀kùn àánú ṣí fún ọ. Ilẹ̀kùn àánú ṣí fún ọ. A ó ṣe ẹ́ lógo lórúkọ Jésù. A ó ṣe ẹ́ ní ògo ní orúkọ Jésù. A máa ṣe ẹ́ ní ògo lówùúrọ̀ yìí. Ọlọ́run mi yóò ṣe ẹ́ ní ògo. Ilẹ̀kùn rẹ̀ yóò ṣí. Ilẹ̀kùn àánú yẹn yóò ṣí. Ó rí ìrànlọ́wọ́ Ọlọ́run. Ó rí ojú rere rẹ̀. Gbogbo ire tó ti lé jìnnà sí, gbogbo ire tó ti lé jìnnà sí ọ, lórúkọ Jésù, àṣẹ ló kó gbà fún yín. Gbogbo rere tó tọ́ sí yín ní orúkọ Jésù, àfi wá yín rí. Agbára Ọlọ́run tí wọ́n fi ní ire, agbára ẹ̀mí mọ́ tó tí a ṣe, àfi wọ́ rí báyìí ní orúkọ Jésù. Àfìrè wọ́ rí. Àwọn ọmọ ọba yóò ṣe ìránṣẹ́ fún wọn nítorí orúkọ rẹ̀ yóò dùn láéláé. Àwọn fìrè wọ́ rí níbi tí a ti yẹ̀yẹ́ ẹ lánàá. Àfìrè wọ́ rí, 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 àfìrè wọ́ rí. Ilẹ̀kùn rẹ̀ ṣí ní orúkọ ti Bàbá, lórúkọ tí Ọmọ, lórúkọ tí Ẹ̀mí Mọ́. Ó ti rí bẹ́ẹ̀. Ògo ní forúkọ rẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Gbọ́ mi ní òwúrọ̀ yìí. Olórí kì í sọ fún ẹnìkan tó gbàgbọ́ ní orúkọ Olúwa ní òwúrọ̀ yìí. Olórí kì í bá ẹ sọ̀rọ̀. Gbọ́ mi nínú ìwé Isaiah 60 verse 12. Nítorí orílẹ̀-èdè àti ilẹ̀ ọba yóò gbogbo ilẹ̀ ọba tí ò bá ti sìn ọ́ yóò ṣègbé ní Olúwa wí o. Olórí kí agbára ẹ̀mí mọ́ tí gbogbo orílẹ̀-èdè àti ilẹ̀ ọba yóò fi máa sìn èmi Olúwa Fẹ́mi. Bẹ́ẹ̀ ni, gbogbo orílẹ̀-èdè àti ilẹ̀ ọba tí ò bá sìn mí, gbogbo yóò ṣègbé dànù ni. Gbogbo orílẹ̀-èdè yóò máa sìn mí. Sọ pé gbogbo orílẹ̀-èdè yóò máa sìn mí. Gbogbo orílẹ̀-èdè yóò máa sìn àwọn ọmọ rẹ. Gbogbo èrè orílẹ̀-èdè a ó fi wú ọrí. Ó ní àti gbogbo orílẹ̀-èdè àti ilẹ̀ ọba tí ò bá sìn mí yóò ṣègbé. Bẹ́ẹ̀ ni, nítorí pé ọmọ ológo ni ọ́. Yes, ó sọ pé ọmọ ológo ni mí, ayérayé o. Sọ pé ọmọ ológo ni mí, ayérayé o sọ̀rọ̀. Sọ pé ọmọ ológo ni mí, èmi ológo rèé, ọmọ ológo ni mí. Ó sọ̀rọ̀, ọmọ ológo ni mí. Gbogbo orílẹ̀-èdè àti ilẹ̀ ọba tí ò bá sìn mí, ó ń ṣègbè ní Olúwa wí ní òwúrọ̀ yìí. Gbogbo orílẹ̀-èdè àti ilẹ̀ ọba tí ò bá sìn mí, ó máa ṣègbé. Mo sọ̀rọ̀ àṣẹ jáde ní òwúrọ̀ yìí nípa ìpè májẹ̀mú. Gbogbo orílẹ̀-èdè àti ilẹ̀ ọba, wọ́n máa sìn ọ́ ni. Bẹ́ẹ̀ ni, gbogbo orílẹ̀-èdè àti ilẹ̀ ọba yóò máa sìn ọ́ ni. A ó gba ilẹ̀ rẹ fún ọ ní orúkọ Olúwa. Mo ní a máa gba ilẹ̀ rẹ fún ọ. Sọ pé èmi ọmọ ológo rèé. Sọ pé èmi ọmọ ológo rèé, torí pé gbogbo orílẹ̀-èdè àti ilẹ̀ ọba yóò máa sìn ọ́ ni. Mo dúró nípa májẹ̀mú àṣẹ Ọlọ́run. Mo sọ nípa májẹ̀mú ẹ̀mí mọ́. Gbogbo orílẹ̀-èdè àti ilẹ̀ ọba yóò máa sìn mí. Sọ bẹ́ẹ̀, sọ pé gbogbo orílẹ̀-èdè àti ilẹ̀ ọba wọ́n máa sìn mí ni. Èmi ológo rèé, èmi ológo rèé. Sọ pé gbogbo orílẹ̀-èdè àti ilẹ̀ ọba yóò máa sìn mí. Gbogbo orílẹ̀-èdè àti ilẹ̀ ọba yóò máa sìn mí. Àṣẹ àti agbára tí gbogbo orílẹ̀-èdè àti ilẹ̀ ọba yóò fi máa sìn mí ní orúkọ Olúwa, ayọ̀dẹ̀ sínú ayé rẹ. Àfi wú ọrí ní orúkọ tí Bàbá. Ẹ gbọ́, ó ní gbogbo orílẹ̀-èdè tí ò bá sìn mí, a ó sọ wọ́n di ahoro rárá. Gbogbo orílẹ̀-èdè àti ilẹ̀ ọba tí ò bá sìn mí, wọ́n ṣègbé. Gbọ́ mi o, gbogbo orílẹ̀-èdè tí ò bá tún sìn mí náà, a ó sọ wọ́n di ahoro rárá láyéláyé. Gbogbo wọn, a ó sọ wọ́n di ahoro. They be wasted. So you need to serve me. Yes, lórúkọ Jésù, o kúrò nípò ẹrú. Lórúkọ Jésù, ààyè rẹ kúrò nípò ẹrú. Ògo rẹ kúrò nípò ẹrú. Gbogbo orílẹ̀-èdè àti ilẹ̀ ọba yóò máa sìn mí. Sọ pé èmi ológo rèé. Sọ pé èmi ológo rèé. Èmi ológo rèé. Gbogbo orílẹ̀-èdè àti ilẹ̀ ọba yóò máa sìn ọ́. Gbogbo orílẹ̀-èdè àti ilẹ̀ ọba yóò máa sìn mí. Sọ pé gbogbo orílẹ̀-èdè àti ilẹ̀ ọba wọ́n máa sìn mí. All the nation, all the nations shall serve me. All the nation and the government it shall serve me in the mighty name of Jesus. All the nation and the government shall serve me in the mighty name of Jesus. All the nation and the government shall serve you in the mighty name of Jesus. All the nation, all the world, All the world shall serve you in the mighty name of Jesus. Gbogbo orílẹ̀-èdè àti ilẹ̀ ọba yóò máa sìn mí ni. Àwọn tí ò bá sìn mí, wọ́n ṣègbé. Bẹ́ẹ̀ ni gbogbo ire orílẹ̀-èdè àti ilẹ̀ ọba a ó fi wọ́ orí nítorí pé ọmọ ológo ni ọ́. Gbọ́ mi o, ògo Lẹ́bọ́nì yóò wá sí ọ̀dọ̀ mi. Sọ pé ògo gbogbo orílẹ̀-èdè yóò wá sí ọ̀dọ̀ mi. Sọ bẹ́ẹ̀, ògo gbogbo orílẹ̀-èdè yóò wá sí ọ̀dọ̀ mi. Ògo gbogbo orílẹ̀-èdè yóò wá sí ọ̀dọ̀ mi. Ògo gbogbo orílẹ̀-èdè yóò wá sí ọ̀dọ̀ mi. Ayérayé o, gbogbo Olúwa, Ẹ̀mí Mímọ́, sọ pé ògo gbogbo orílẹ̀-èdè, yes, ha, Ẹ̀mí Mímọ́, ògo gbogbo orílẹ̀-èdè yóò wá sí ọ̀dọ̀ mi. Ògo gbogbo orílẹ̀-èdè yóò wá sí ọ̀dọ̀ mi. Sọ pé ògo gbogbo orílẹ̀-èdè yóò wá sí ọ̀dọ̀ mi. Ayérayé o, ògo gbogbo orílẹ̀-èdè, ògo gbogbo orílẹ̀-èdè yóò wá sí ọ̀dọ̀ Olúwafẹ́mi ní òwúrọ̀ yìí ní Olúwa wí. Ògo gbogbo orílẹ̀-èdè, sọ pé ògo gbogbo orílẹ̀-èdè yóò wá sí ọ̀dọ̀ mi. Yes, ayérayé o, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ Ọlọ́run, ògo gbogbo orílẹ̀-èdè yóò wá sí ọ̀dọ̀ mi. Sọ pé ògo gbogbo orílẹ̀-èdè yóò wá sí ọ̀dọ̀ mi. Ògo gbogbo orílẹ̀-èdè, ògo àgbáyé, ó yá máa bọ̀ lọ́dọ̀ mi. Ògo gbogbo orílẹ̀-èdè, the glory of all over the world, all the nation, come to me, come and serve me. Yes, ògo gbogbo orílẹ̀-èdè èmi yóò máa lò. Bẹ́ẹ̀ ni, sọ pé ògo gbogbo orílẹ̀-èdè, torí pé èmi ọmọ ológo lélẹ̀, ògo gbogbo orílẹ̀-èdè yóò wá sí ọ̀dọ̀ mi. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ Ọlọ́run, ògo gbogbo orílẹ̀-èdè yóò wá sí ọ̀dọ̀ rẹ. Gbogbo igi yóò wá sí ọ̀dọ̀ rẹ. Gbogbo ère yóò wá sí ọ̀dọ̀ rẹ. Ògo gbogbo orílẹ̀-èdè yóò wá sí ọ̀dọ̀ mi. Ògo gbogbo orílẹ̀-èdè yóò wá sí ọ̀dọ̀ mi. Ó sọ̀rọ̀, ògo gbogbo orílẹ̀-èdè yóò wá sí ọ̀dọ̀ mi. Ayérayé, àwọn ọmọkùnrin anilára rẹ wọ́n wà ní ìtẹríba ní ọ̀dọ̀ rẹ ní Olúwa wí ní òwúrọ̀ yìí. Àwọn ọmọkùnrin anilára mi, àwọn anilára ní orílẹ̀-èdè yóò wá sí ìtẹríba. Àwọn ọmọkùnrin anilára mi, Isaiah 60 verse 14. Àwọn ọmọkùnrin anilára mi yóò wá fún ìtẹríba ní Olúwa wí. Àwọn tó ń ní ọ lára, wọ́n wá fún ìtẹríba ní Olúwa wí. Nígbà tí gbogbo ògo orílẹ̀-èdè bá wá sọ́dọ̀ rẹ, nígbà tó bá ti ní gbogbo orílẹ̀-èdè, àwọn ọmọkùnrin anilára rẹ yóò wá sí ìtẹríba. Gbogbo èyí tẹ́rí program yẹn ṣí ẹ̀, gbogbo èyí tẹ́rí àmì ṣe, ògo gbogbo orílẹ̀-èdè yóò wá sí ọ̀dọ̀ yín. Gbogbo àwọn ọmọkùnrin anilára yín àti àwọn ọmọbìnrin anilára yín, wọ́n tẹríba níwájú yín ni. Tí wọ́n bá tẹríba, wọ́n kú. Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn anilára iṣẹ́ yín, àwọn anilára ilé yín, lórúkọ Jésù, wọ́n máa tẹríba. Sọ pé ògo gbogbo orílẹ̀-èdè, worldwide, worldwide glory eléyìí. Yes, this is worldwide glory. Èmi náà ni worldwide glory. Ìwọ ni worldwide glory. Ọmọ ẹ ni worldwide glory. Ògo gbogbo orílẹ̀-èdè yóò wá sí ọ̀dọ̀ mi. Gbogbo àwọn anilára mi, wọn ó sì tẹríba ní Olúwa wí. Àwọn ọmọ anilára, àwọn aya anilára, àwọn ọkọ anilára, ta ló ní mẹ́ra níbi iṣẹ́ ẹ̀? Ta ló ń fi ayé ní lára? Olúwa pa wọ́n dànù. Gbogbo àwọn anilára rẹ, lórúkọ Jésù, ẹ̀yin máa ṣá wọn lọ́gbẹ́. Gbogbo àwọn ọmọkùnrin anilára rẹ, lórúkọ Jésù, Olúwa tẹrí wọn ba. Lórúkọ Jésù, Olúwa tẹrí wọn ba. Olúwa tẹrí wọn ba lórúkọ Jésù. Èmi ológo lélẹ̀, èmi ológo lélẹ̀ yìí o. Ògo ilé yóò wá sí ọ̀dọ̀ rẹ. Àwọn ọmọkùnrin anilára yóò wà ní ìtẹríba ní Olúwa wí. Gbogbo ọmọkùnrin, ọmọbìnrin anilára rẹ, àwọn arúgbó ilé yìí yóò wà ní ìtẹríba. Ikú yóò pa wọ́n, ikú yóò pa wọ́n, ikú yóò pa wọ́n lórúkọ Olúwa. Gbogbo àwọn tó ti gàn ọ́, wọ́n tẹrí wọn ba. Gbọ́ mi o, gbogbo àwọn tó ti gàn ọ́ lọ́dún yìí, wọ́n tẹríba sí àtẹ́lẹsẹ̀ rẹ ní Olúwa wí. Sọ pé gbogbo àwọn tó ti gàn mí, wọ́n tẹríba sí àtẹ́lẹsẹ̀ mi ní ọdún yìí. Gbogbo àwọn tó ti gàn mí, àwọn tí ò gbọ́ ọ̀la mi gbọ́, àwọn tí ò gbọ́ ọ̀la àwọn ọmọ mi gbọ́, gbogbo wọn yóò tẹríba sí àtẹ́lẹsẹ̀ mi lọ́dún yìí.
Gbogbo àwọn tó ti gàn mí, wọ́n tẹríba tí àtẹlẹsẹ̀ mi lọ́dún yìí ní Olúwa wí. Ibo ni wọ́n ti gàn ọ́, my sister? Ibo ni ayé ti gàn ọ́, my brother? Gbogbo àwọn tó ti gàn ọ́, wọ́n tẹríba tí àtẹlẹsẹ̀ ẹ lọ́dún yìí lórúkọ Jésù. Gbogbo alágbára tó ti gàn ọ́, gbogbo àwọn ìkẹyẹ tó ti gàn ọ́, mo ní wọ́n máa tẹríba by fire, by thunder. Bẹ́ẹ̀ ni, nígbà tí o bá ti ní ògo orílẹ̀-èdè, àwọn abínú ayé rẹ̀ wọ́n máa tẹríba ni. They will bow down for you. Thousands will bow down for you. Millions will bow down for you. Àwọn tó ń lépa ẹ̀mí rẹ̀, wọ́n máa bow down ní by fire, by thunder. Bẹ́ẹ̀ ni, àwọn tó dìtẹ̀ Jósẹ́fù, àwọn ẹ̀gbọ́n rẹ̀ dìtẹ̀ rẹ̀, síbẹ̀síbẹ̀ wọ́n bow down ni. Àá ayérayé o. Àwọn tí kò gbọ́ ọlá mi gbọ́, àwọn tí kò gbọ́ ọlá mi gbọ́, tí wọ́n ti rò mí pin pé mi ò lè jẹ́ nìyàn, tí wọ́n ti rò mí pin pé mi ò lè dádé ọba, wọ́n padà rí mi níbi gíga. Àwọn tí kò gbọ́ ọlá rẹ gbọ́, ọ̀rẹ́ tí kò gbọ́ ọlá rẹ gbọ́, tí wọ́n ti rò ọ́ pin pé ò lè jẹ́ nìyàn, tí wọ́n ti rò ọ́ pin pé ò lè dádé ọba, wọ́n padà rí ọ níbi gíga. Àwọn kan wà, wọ́n ti gàn ọ́, wọ́n ti gàn ọ́. Ìwé méjì sọ pé ní òwe pé wọ́n máa tẹríba tí àtẹlẹsẹ̀ rẹ ní Olúwa wí. Àwọn tó ti gàn ọ́ pé ò lè bímọ mọ́, àwọn tó ti gàn ọ́ pé ò lè lọ́kọ, àwọn tó ti gàn ọ́ pé ò lè níṣẹ́, ní òwúrọ̀ yìí wọ́n máa tẹríba ní orúkọ Olúwa. Mo ní wọ́n máa tẹríba ní. Gbogbo àwọn tó ti gàn ọ́, gbogbo àwọn tó ti gàn ọ́ máa tẹríba lórúkọ Jésù. Sọ pé by fire, by thunder, wọ́n máa tẹríba. Gbogbo àwọn tó ti gàn yín, wọ́n máa tẹríba lórúkọ Jésù. Gbogbo àwọn tó ti gàn iṣẹ́ mi, tó ti gàn ayé mi, ní orúkọ Jésù, ó yẹ tẹríba, ó yẹ tẹríba, ó yẹ tẹríba. Ire tí wọ́n fi tẹríba, ayọ̀ dẹ̀ sínú ayé rẹ̀. Ó ní gbogbo àwọn tó ti gàn ọ́ nínú ayé yìí, torí pé ológun ni ọ́, àwọn kan wọ́n ti gàn ọ́, gbogbo orílẹ̀-èdè ti gàn ọ́, gbogbo orílẹ̀-èdè tí ò bá sìn ọ́, wọ́n parun ni. Ẹ tó bá ní pé ò ní sìn ọ́, máa parun ni. Bẹ́ẹ̀ ni, torí pé ọmọ ológo ni, o gbọ́dọ̀ rí ògo yẹn lò. Wọ́n ti gẹ̀ mí àti ẹ, àwọn ẹbí ti gàn wá, ọ̀rẹ́ ti gàn ọ́, aya ti gàn ọ́, ọkọ ti gàn ọ́, ẹbí ti gàn ọ́ wípé kí ni? Àwọn tí kò gbọ́ ọlá mi gbọ́, àwọn tí kò gbọ́ ọlá mi gbọ́, tí wọ́n ti rò mí pin pé mi ò lè jẹ́ nìyẹn, tí wọ́n ti rò mí pin pé mi ò lè dádé ọba, wọ́n padà rí mi níbi gíga. Gbogbo ibi tí wọ́n ti gàn ọ́, àwọn tó gàn ọ́, lórúkọ Jésù, wọ́n tẹríba ní àtẹ̀tẹ̀sẹ̀ rẹ ni Olúwa wí. Àwọn tó ti gbọ́, àwọn sì pè ọ́ ní ìlú Olúwa Síónì ẹni mímọ́ gbẹ́gbọ́, àwọn sì pè ọ́ ní ìlú Olúwa Síónì ẹni mímọ́ ni. Gbọ́ mi, àwọn pè ọ́ ní orílẹ̀-èdè, àwọn máa pè ọ́ sí àwùjọ àwọn ènìyàn gidi. Wọ́n níbi tí ní wọ́n mi, wọ́n á máa pè ọ́ fún ire lọ́dún yìí ni. Lọ́gbẹ́ lọ́dún yìí, níbi tí a ti gàn mí, lórúkọ Jésù, ẹnu mi yóò gbọ̀rọ̀. Ayérayé o, níbi tí a ti gàn mí lọ́dún yìí, ẹnu mi yóò gbọ̀rọ̀ lórúkọ Olúwa, ẹnu rẹ yóò gbọ̀rọ̀. Gbogbo ẹnu tó fi gàn ọ́, wọ́n fi bẹ́ẹ̀ dúpẹ́ lọ́dún yìí. Gbogbo ẹnu tí ayé fi gàn ọ́, wọ́n fi rí ògo Olúwa níwájú ayé rẹ. Àwọn tó ti fẹnu gàn ọ́, àwọn tó ti fi àwọn gàn ọ́, àwọn tó ti sọ òdì sínú ayé rẹ, gbogbo àwọn tó ti gàn yín, ní orúkọ Olúwa, wọ́n bá yín dúpẹ́ lọ́dún yìí. Lórúkọ Jésù, mo lè máa dúpẹ́ lọ́dún yìí. Ẹ̀mí mọ́ aṣílẹ̀kùn ire, ó ní rí agánu wò, ògo ní forúkọ rẹ̀. Gbọ́ verse Isaiah 60 verse 15. Ó ní níbi tí wọ́n ti kọ̀ ọ́ sílẹ̀, gbọ́ mi o, níbi tí wọ́n ti kọ̀ ọ́ sílẹ̀, ní òwúrọ̀ yìí mo sọ̀rọ̀ àṣejáde. Gbogbo ibi tí wọ́n ti kọ̀ ọ́ sílẹ̀ pé ò lè jẹ́ nìyàn mọ́, wọ́n ti kọ̀ ọ́ sílẹ̀ wípé kò lè bímọ mọ́, ìwọ kọ́ ló dá mi ẹ́, ènìyàn ló sọ pé mi ò lè ní láárí, ayé ló sọ pọ́rọ̀ mi kò lè já síre, wòlíì ló sọ pọ́rọ̀ mi kò lè nítumọ̀ o, kíyèsí Ọlọ́run kò sọ bẹ́ẹ̀. Ayé ló sọ ní pé nínú gbèsè ló máa kú sí, ènìyàn ló sọ pọ́rọ̀ rẹ kò lè já síre, wòlíì ló sọ páyé rẹ kò lè nítumọ̀ o, kíyèsí Ọlọ́run kò sọ bẹ́ẹ̀.
Ayé ló sọ pé inú gbèsè ló máa kú sí. Ènìyàn ló sọ pọ́rọ̀ rẹ kò lè já síre. Wòlíì ló sọ páyé rẹ kò lè nítumọ̀ o. Kíyèsí, Ọlọ́run kò sọ bẹ́ẹ̀. Ayé ló sọ pé inú gbèsè mo máa kú sí, irọ́ náà pa. Ènìyàn ló sọ pọ́rọ̀ mi kò lè já síre. Wòlíì ló sọ páyé mi kò lè nítumọ̀ o. Kíyèsí, Ọlọ́run kò sọ bẹ́ẹ̀ o. Gbọ́ mi o, níbi tí wọ́n ti gàn mí pé mi ò lè jẹ́ nǹkan mọ́, níbi tí wọ́n ti gan ọmọ rẹ̀ pé ò lè ṣe rere mọ́, níbo ni wọ́n ti gàn mí pé mi ò lè ní ìwé ìgbélú, níbo wọ́n ti gàn mí pé mi ò lè lọ́kọ, níbo wọ́n ti gàn mí pé mi ò lè méèkì ẹ̀. Gbọ́ mi, ayérayé, níbi tí wọ́n ti kọ̀ mí sílẹ̀, tí wọ́n ti kórìíra mi, gbogbo ibi tí wọ́n ti kórìíra yín, gbogbo agbára tí wọ́n fi ń kórìíra yín, gbogbo májẹ̀mú tí wọ́n fi ń kórìíra yín, gbogbo májẹ̀mú òkùnkùn tó fi ń kórìíra yín, lórúkọ Jésù, iná gbé jáde lára yín. Ayérayé o, mo fẹ́ kó ṣe àbúgàmù yẹn lókè bá wọlé kan. Ìkórìíra tí wọ́n ti kórìíra rẹ, ìwọ tó rí program yẹn ṣí ẹ, gbọ́ mi, gbogbo èyí tẹ́ rí program yẹn ṣí ẹ ní òwúrọ̀ yìí, gbogbo ibi tí wọ́n ti kórìíra yín láti òní lọ ni mo sọ nípa májẹ̀mú àṣẹ mi mọ́. Gbogbo ibi tí wọ́n ti kórìíra yín, ògo orílẹ̀-èdè ayọ̀ǹda ẹ̀ fún ọ. Ayérayé o, gbogbo ibi tí wọ́n ti kórìíra, gbogbo èyí tẹ́ rí àmì ṣe, èyí tẹ́ rí program yẹn ṣí ẹ, gbogbo ibi tí wọ́n ti kórìíra yín, ayérayé o, níbi tí wọ́n ti kórìíra yín, tí wọ́n ti kọ̀ yín sílẹ̀, ní òwúrọ̀ yìí, àfìrè gbé yín dìde. Ayérayé, màmá yóò sọ̀rọ̀. Níbi tá a ti kọ̀ ọ́ sílẹ̀, tí a ti kórìíra rẹ, ń kórìíra rẹ débi pé ẹ̀mí ìkórìíra ń rùn lára rẹ. Ẹ̀yin tí ẹ̀mí ìkórìíra ń bẹ ní ara yín ní òwúrọ̀ yìí, ẹ ó fa ìkórìíra, ẹ̀mí ìkórìíra ó yẹ jáde. Gbogbo ibi tá a ti kórìíra rẹ, iná gbé jáde. Ẹ̀mí ìkórìíra jáde lára mi. Ayérayé o, ẹ̀mí ìkórìíra jáde, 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 jáde. Ẹ̀mí ìkórìíra, ó yá, iná gbé jáde, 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 iná gbé jáde. Ẹ̀mí ìkórìíra, ẹ̀mí ìkórìíra, ẹ̀mí ìkórìíra, ẹ̀mí ìkórìíra, ẹ̀mí ìkórìíra, iná, iná, iná gbé jáde. Níbi tí a ti kórìíra mi, níbi tí olóyè ti kórìíra mi, níbi tí aláàánú ti kórìíra mi, níbi tí àwọn ègiri ti kórìíra mi, ní òwúrọ̀ yìí ni mo sọ gẹ́gẹ́ bí ikọ̀, gẹ́gẹ́ bí májẹ̀mú, níbi tí a ti kórìíra mi, níbo ni ayé ti kórìíra mi? Níbo ni àwọn ọ̀dájú ti kórìíra mi? Ayérayé o, ẹ̀mí mímọ́, iná gbé ẹ̀mí ìkórìíra jáde. Wọ́n níbi tí a ti kórìíra mi. Isaiah 60 verse 15, Isaiah 60 verse 15. Níbi tí wọ́n ti kórìíra rẹ, ayé ló kórìíra rẹ, àwọn ọ̀dájú ló kórìíra rẹ, gbogbo ibi tí wọ́n ti kórìíra rẹ níwájú olóore. Olúwa o, àmì tó máa ń farahàn ní kòríta àṣeyọrí tó fi kórìíra rẹ, ogun ìdílé tó máa ń dìde sí ọ níbi tó ti kórìíra rẹ, májẹ̀mú ìdílé tó máa ń farahàn nínú ayé níbi tó ti kórìíra rẹ, ní òwúrọ̀ yìí, iná gbé jáde. Ní òwúrọ̀ yìí, iná gbé jáde. Níbo la ti kórìíra àwọn ọmọ yín? Níbo la ti kórìíra yín? Gbogbo ẹ̀mí ìkórìíra tó fi ayé sínú ogun, iná gbé jáde. Sọ pé iná gbé jáde, iná gbé jáde, iná, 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 iná gbé jáde. Níbi tí a ti kórìíra mi, níbi tí a ti kórìíra iṣẹ́ mi, níbi tí a ti kórìíra ìrìn àjò mi láyé, abẹ́ ogun tí ayé mi wà, gbogbo agbára ìkórìíra, iná gbé jáde. Níbi tí a ti kórìíra mi, níbo la ti kórìíra ọmọ mi? Níbo la ti kórìíra iṣẹ́ mi? Níbo la ti kórìíra ìrìn àjò mi? Níbi tí a ti kórìíra mi, ẹ̀mí mímọ́, wọ́n kórìíra ẹ̀ débi pé gbogbo ẹ̀ ló kórìíra rẹ, ẹbí kórìíra rẹ, ọkọ kórìíra rẹ, aya kórìíra rẹ, olórí pé àwọn ènìyàn, àwọn ọmọ rẹ kórìíra rẹ. Níbi tí wọ́n ti kórìíra rẹ, níbi tí ayé ti kórìíra rẹ, ẹ̀mí ìkórìíra jáde. Sọ pé ẹ̀mí ìkórìíra jáde lára mi. Níbi tí a ti kórìíra mi, lórúkọ Jésù, níbi tí a ti kọ̀ mí sílẹ̀, Níbi tá a ti kọ̀ mí sílẹ̀, tá a ti kórìíra mi, Olúwa fi ògo gbé mi jáde. Olúwa fi ògo gbé mi jáde. Sọ̀rọ̀, sọ̀rọ̀, sọ̀rọ̀. Níbi tá a ti kórìíra mi, níbi tá a ti kọ̀ mí sílẹ̀, Olúwa fi ògo gbé mi jáde. Olúwa fi ògo gbé mi jáde. Olúwa fi ògo gbé mi jáde. Níbi tá a ti kórìíra mi, níbi tá a ti kórìíra mi, tí a ti kọ̀ mí sílẹ̀, Olúwa fi ire gbé mi jáde. Olúwa fi ògo gbé mi jáde. Olúwa fi ògo gbé mi jáde. Màmá yóò sọ̀rọ̀, màmá yẹn sọ̀rọ̀. Níbi tá a ti kórìíra mi, a kórìíra ayé mi, akórìíra iṣẹ́ mi, níbi tá a ti kórìíra iṣẹ́ mi, tí a ti kọ̀ mí sílẹ̀, Olúwa fi ògo gbé mi jáde. Màmá yẹn sọ̀rọ̀. Níbi tá a ti kórìíra mi, tí a ti kọ̀ mí sílẹ̀, Olúwa fi ògo gbé mi jáde. Ẹ fi ògo gbé mi jáde. Ẹ fi ire gbé mi jáde. Ẹ fi ògo gbé mi jáde. Níbo la ti kórìíra mi, tí a ti kọ̀ mí sílẹ̀? Ẹ fi ògo gbé mi jáde. Ẹ fi ògo gbé mi jáde. Ẹ fi ògo gbé mi jáde. Níbi tá a ti kórìíra mi, tí a ti kọ̀ mí sílẹ̀, ẹ fi ògo, ẹ fi gbé mi jáde. Ẹ fi ògo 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 gbé mi jáde. Ó sọ̀rọ̀, sọ pé ibi tá a ti kórìíra mi, tí a ti kọ̀ mí sílẹ̀, ẹ fi ògo gbé mi jáde. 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 Níbi tá a ti kórìíra iṣẹ́ mi, tí a ti kọ̀ iṣẹ́ mi sílẹ̀, ẹ fi ògo gbé mi jáde. Ẹ fi ògo gbé mi jáde. Níbo la ti kórìíra mi? Olúwa, ẹ fi ògo gbé mi jáde. Wọ́n kórìíra mi ike mi ò lè bímọ. Wọ́n kórìíra mi ike mi ò lè níṣẹ́, ike mi ò lè níwèé ìgbélùú. Wọ́n kórìíra mi ike mi ò lè dá nǹkan ṣe láyé. Ẹ fi ògo gbé mi jáde. Ẹ fi ògo gbé mi jáde. Ẹ fi ògo gbé mi jáde. Níbo ni ayé ti kórìíra mi? Níbo ni ọ̀dájú abiyamọ ti kórìíra mi? Olúwa, ẹ fi ògo gbé mi jáde. Níbo ni wọ́n ti kórìíra mi? Ẹ fi ògo gbé mi jáde. Ẹ fi ògo gbé mi jáde. Ẹ fi ògo gbé mi jáde. Màmá yẹn ò sọ̀rọ̀, sister mi sọ̀rọ̀. Ẹ fi ògo gbé mi jáde. Níbi tá a ti kórìíra mi, ẹ fi ògo gbé mi jáde. Ẹ fi ògo gbé mi jáde. Ayé ló sọ pé mi kébì ní lárí mọ́. Olúwa, fi ògo gbé mi jáde. A fi ògo gbé ọ jáde. Níbi tí wọ́n ti kórìíra rẹ yẹn, a fi ògo gbé ọ jáde. Màmá yẹn, ibi tí wọ́n ti kórìíra rẹ, a fi ire gbé ọ jáde. Lórí kí n máa wọ ẹnìkan níbi tí wọ́n ní abẹ́ ìkórìíra tí ayé rẹ wà, níbi tí wọ́n ti kórìíra rẹ yẹn, ohun tó fi kórìíra rẹ, a fi ire gbé jáde bẹ́ẹ̀. Ilẹ̀ rẹ, ire yóò wù jáde bẹ́ẹ̀. Ìrìn àjò ní òwúrọ̀ yìí, lọ́sẹ̀ yìí, ire yóò wù jáde bẹ́ẹ̀. Èmi sọ gẹ́gẹ́ bí ikọ̀ Ọlọ́run, níbi tí wọ́n ti kórìíra ayé rẹ, a fi ògo gbé ọ jáde. Mo fẹ́ kó kọ́ sọ pé gbogbo ibi tí a ti kórìíra mi, a fi ògo gbé mi jáde. Yes, mo fẹ́ kó kọ́ ni o. Gbogbo ibi tí a ti kórìíra mi, a fi ògo gbé mi jáde. Sọ̀rọ̀. Gbogbo ibi tí a ti kórìíra mi, a fi ògo gbé mi jáde. Gbogbo yẹn sí àwọn tó ní àwọn ọmọ ológo yìí dà, àwọn 201 yẹn dà. Olórí pé kò kọ́, níbi tí a ti kórìíra mi, a fi ògo gbé mi jáde. Yes, gbogbo ibi tí wọ́n ti kórìíra rẹ, Olúwa fi ògo gbé ọ jáde. Níbi tí a ti kórìíra ayé mi, a fi ògo gbé mi jáde. Ògo a fi gbé ọ jáde báyìí. A fi ògo gbé ọmọ rẹ jáde. A fi ògo gbé iṣẹ́ rẹ jáde. Níbi tí wọ́n ti kórìíra rẹ, a fi ògo gbé ọ jáde. Ní orúkọ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́. Ògo ni fún orúkọ rẹ̀. Gbọ́ mi o, níbi tí a ti kórìíra mi, tá a ti kórìíra, gbọ́ mi o, tó bẹ́ẹ̀ tí ẹnìkan kò kọjá láàárín mi. Níbi tí a ti kórìíra mi, tó bẹ́ẹ̀ tí ẹnìkan kò kọjá láàárín mi fún ìrànlọ́wọ́. Wọ́n ti ń kọjá gan, mi ò rí wọn, rí mi. Àwọn kan kọjá, wọn ò rí mi. Gbogbo ibi tí o ti ń kọjá tí wọ́n ti rí ọ, gbogbo ibi tó ti ń kọjá tí wọ́n ti rí ọ ní òwúrọ̀ yìí, olóore kó máa rí ọ. Gbogbo ibi tó ti ń kọjá tí wọ́n ti rí ọ, ìwọ tó rí program yẹn ṣí ẹ. Gbogbo ibi tó ti ń kọjá tí wọ́n ti rí ọ ní òwúrọ̀ yìí, mo ní kán máa rí ọ. Ayérayé o, gbogbo ibi tó ti ń kọjá tí wọ́n ti rí mi, àwọn olóore kan máa rí mi. Sọ pé gbogbo tí mo ti ń kọjá tí olóore ò rí mi, àwọn olóore kan máa rí mi ní òwúrọ̀ yìí. Gbogbo ibi tí mo ti ń kọjá tí wọ́n ti rí mi fún ire, àwọn olóore kó máa rí mi. Sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀.
Gbogbo ibi tí mo ti ń kọjá tí wọ́n ti fi lè wá mi rí níbi iṣẹ́ ni, àwọn olóore kó máa rí mi. Gbogbo ibi tí mo ti ń kọjá tí wọ́n ti rí mi, olóore kó máa rí mi. Gbogbo ibi tí mo ti ń kọjá tí olóore ò ti rí mi, ní òwúrọ̀ yìí, olóore kó máa rí mi. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ Ọlọ́run, gbogbo ibi tó ti ń kọjá tí wọ́n ti rí ọ, ní òwúrọ̀ yìí ni àwọn olóore kó máa rí ọ. Gbogbo ibi tó ti máa ń kọjá tí wọ́n ti ń rí ọ, gbogbo tí mo ti ń kọjá tí wọ́n ti rí ṣọ́ọ̀bù ẹ, gbogbo tó ti ń kọjá tí ọkùnrin ò fi rí ọ, tí obìnrin ò fi rí ọ, èyí tẹ́ ń wọ́ ọkọ, èyí tẹ́ ń wọ́ ẹya, gbogbo ibi tó ti ń kọjá tí ọkùnrin gidi ò fi rí ọ, láti òní lọ, àwọn olóore kó máa rí ọ. Your bone of your bone, the flesh of your flesh kó máa rí ọ. Olùrànlọ́wọ́ kó máa rí ọ. Aláàánú kó máa rí ọ. Sọ pé gbogbo tí mo ti ń kọjá tí olóore ò fi rí mi, ẹ̀yin olóore mi dà? Ẹ máa rí mi láti òní lọ. Ẹ máa rí mi, ẹ máa rí mi, ẹ máa rí mi, ẹ máa rí mi. Ẹ̀yin olóore mi, ẹ máa rí mi. Gbogbo ibi tí mo ti ń rìn sí láti ọjọ́ yìí tí mi ti pàdé olóore, olóore kó máa rí mi. Olóore yóò rí ọ ní orúkọ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́. Ẹnìkan bẹ inú àdúrà yìí tó bá lè kọ́ ni o. Sókè gbogbo tí mo ti ń kọjá tí olóore ò ti rí mi, ẹ̀yin olóore, ẹ máa rí mi. Gbogbo tí mo ti ń kọjá tí olóore ò ti rí mi, ẹ̀yin olóore, ẹ ó rí mi lónìí. Olóore máa rí ọ ní orúkọ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́. Gbogbo ibi tí mo ti ń kọjá tí olóore ò ti rí mi, ẹ̀yin olóore yóò rí yín. Olóore yóò rí ọ. Ayérayé, mo ní olóore yóò rí ọ. Ẹ̀mí Mímọ́, olóore yóò rí ọ. Gbọ́ mi o, gbogbo ibi tí o ti ń kọjá tí olóore ò ti rí ọ, ó ní èmi yóò sọ ẹ́ di ògo ayérayé, ayọ̀ ìrandíran fún ìran rẹ. Olúwa yóò sọ ẹ́ di ògo ayé. Sọ pé Olúwa yóò sọ mí di ògo ayérayé. Ayérayé o, sọ bẹ́ẹ̀, sọ pé Olúwa yóò sọ mí di ògo ayérayé, ayọ̀ ìrandíran fún ìran mi. Olúwa yóò sọ mí di ògo ayérayé, ayọ̀ ìrandíran fún ìran mi. Olúwa yóò sọ mí di ògo ayérayé. Olúwa yóò sọ ẹ́ di ògo ayérayé. Ẹ̀mí Mímọ́ yóò sọ ẹ́ di ògo ayérayé, ayọ̀ ìrandíran fún ìran mi ni Olúwa wí ní òwúrọ̀ yìí. Ayérayé o, mo ní Olúwa yóò sọ mí di ògo ayérayé, ayọ̀ ìrandíran fún ìran mi. Mo fẹ́ kó o sọ bẹ́ẹ̀. Sọ pé Olúwa yóò sọ mí di ògo ayérayé, ayọ̀ ìrandíran fún ìran mi. Sọ pé Olúwa yóò sọ mí di ògo ayérayé. Mo fẹ́ kó o táìpù ẹ̀mí o. Sọ pé Olúwa yóò sọ mí di ògo ayérayé, ayọ̀ ìrandíran fún ìran mi. Olúwa yóò sọ ẹ́ di ògo ayérayé ní òwúrọ̀ yìí, ayọ̀ ìrandíran fún ìran rẹ. Olúwa yóò sọ àwọn ọmọ yín di ògo ayérayé. Olúwa yóò sọ iṣẹ́ yín di ògo ayérayé. Olúwa yóò sọ ẹ́ di ògo ayérayé ní ìlú tó wà yẹn. Mo pa ní àṣẹ ní ìlú tẹ́ ẹ wà, ní orílẹ̀-èdè tẹ́ ẹ wà, Olúwa yóò sọ yín di ògo ayérayé, ayọ̀ ìrandíran fún ìran rẹ. Ní stéèjì tó wà yẹn, ní kọ́ńtì tó wà yẹn, Olúwa yóò sọ ẹ́ di ògo ayérayé, ayọ̀ ìrandíran fún ìran rẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ní òwúrọ̀ yìí, gbogbo ẹ̀ tẹ́ ń bẹ ní abẹ́ omi yìí, Olúwa yóò sọ yín di ògo ayérayé, ayọ̀ ìrandíran fún ìran yín. Mo dúró nípa májẹ̀mú Ẹ̀mí Mímọ́. Olúwa yóò sọ yín di ògo ayérayé. Sọ pé Olúwa yóò sọ mí di ògo ayérayé. Ayérayé o, mo fẹ́ kó o sọ̀rọ̀ màmá yẹn, sọ̀rọ̀, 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 sọ̀rọ̀. Sọ pé Olúwa yóò sọ mí di ògo ayérayé, ayọ̀ ìrandíran fún ìran mi. Olúwa yóò sọ mí di ògo ayérayé. Ẹ̀mí Mímọ́, Ẹ̀mí Mímọ́ yóò sọ ẹ́ di ògo ayérayé, ayọ̀ ìrandíran fún ìran rẹ. Sọ pé Olúwa yóò sọ mí di ògo ayérayé, ayọ̀ ìrandíran fún ìran mi ni Olúwa wí. Ẹ̀mí Mímọ́ yóò sọ ọmọ rẹ di ògo ayérayé. Ẹ̀mí Mímọ́ yóò sọ aya rẹ, ọkọ rẹ di ògo ayérayé. Olúwa yóò sọ àwọn ọmọ yín di ògo ayérayé. Olúwa yóò sọ àwọn ọmọ yín di ògo ayérayé. Mo fẹ́ kó kọ́ ni. Sọ pé Olúwa yóò sọ àwọn ọmọ mi di ògo ayérayé. Sọ pé Olúwa yóò sọ mí di ògo ayérayé, ayọ̀ ìrandíran fún ìran mi ni Olúwa wí. Àwọn ọmọ ológun yẹn dà? Olúwa yóò sọ yín di ògo ayérayé ní òwúrọ̀ yìí. Níbi tẹ́ ti ń gbọ́n mi, ẹ di ògo ayérayé. Iṣẹ́ yín yóò di ògo ayérayé. Àwọn ọmọ yín yóò di ògo ayérayé. Sọ pé Olúwa yóò sọ àwọn ọmọ mi di ògo ayérayé, ayọ̀ ìrandíran fún ìran mi ni Olúwa wí.
Ẹ ó ní ògo ayérayé. Olúwa yóò sọ yín di ògo ayérayé. Ayọ̀ ìrandíran fún ìran yín ní Olúwa wí, ní orúkọ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mọ́. Ó ti rí bẹ́ẹ̀, ògo ni forúkọ rẹ̀, Jésù Olúwa wa. Make sure you o kọ́ nígbà méje wípé Olúwa yóò sọ mí di ògo ayérayé, ayọ̀ ìrandíran fún ìran mi. Make sure you type it seven times. Olúwa yóò sọ ẹ́ di ògo ayérayé, ayọ̀ ìrandíran fún ìran rẹ̀ lọ́sàn yìí ni o. Olúwa ní kí n sọ fẹ́ ọmọ Ọlọ́run ní agbára Ọlọ́run ní Maryland ní ọjọ́ kẹjọ oṣù kejì, máa bọ̀ pẹ̀lú gbogbo bẹ́ẹ̀lì ẹ. Ìwọ tó ní bẹ́ẹ̀ èjì lọ́ra bẹ́ẹ̀. Olórí kí n bless bẹ́ẹ̀lì fún yín, kí bẹ́ẹ̀lì yìí kó gba agbára ẹ̀mí mọ́, kí ara rẹ̀ kó gba agbára ẹ̀mí mọ́. Gbọ́ mi o, o ò ní láti mómi wá, omi ti wà ń bí. Yes, wo bàbá mi yóò náwó agbára. Wallet ẹ, pocket book ẹ, credit card ẹ, bank account ẹ, gbogbo document ẹ máa kó bọ̀. Wo ìwọ tó ti dẹ́dọ̀ níbi iṣẹ́ máa bọ̀, ìwọ tó nídìí ọkọ máa bọ̀, wá gba agbára ẹ̀mí mímọ́. Olúwa ní pé ká béèrè fún agbára. Wo Olúwa ní ká béèrè fún agbára tí ń gba ẹni fúnni. Má lọ bí iṣẹ́ náà tó yẹn, mo fi Kristi bí ọ. Àwọn kan ń bọ̀ láti New York, àwọn kan ń bọ̀ láti New Jersey, Philadelphia. Wọ́n ti pè mí lánàá, wọ́n text mi, "Daddy, wọ́n ń bọ̀." Má jókòó lé, máa bọ̀. Bàbá mi fẹ́ ṣiṣẹ́ agbára. Ọlọ́run lẹ́tìtà ti fẹ́ sọ ẹ́ di ògo ayérayé. Ó fẹ́ sọ ẹ́ di ayọ̀ ìrandíran fún ìran rẹ. Bàbá mi fẹ́ náwó ìyanu. Bẹ́ẹ̀ ni Olúwa sọ fún mi, òun nígbà ikọ̀ mi, ó ní èmi yóò fi ògo rẹ mi orílẹ̀-èdè lọ́dún yìí. Èmi yóò fi iṣẹ́ rẹ mi orílẹ̀-èdè lọ́dún yìí. Èmi yóò náwó agbára nínú ayé ẹ lọ́dún yìí. Lórí mọ́ mi ṣe ọ́ program yẹn on the 8th of February, ayérayé o, on the 8th, ọjọ́ Friday ni a ti máa bẹ̀rẹ̀ program Isaiah Sports by 3 o'clock. Wo máa bọ̀ nínú ẹ̀mí mímọ́. Ọlọ́run bàbá ọlọ́fẹ́ náwó agbára. Ọlọ́run náà ti fẹ́ náwó agbára. Mo fi Kristi bí ọ, mọ̀ pẹ́ o, mọ̀ pẹ́ dé o. Ayérayé o, Olúwa yóò sọ ẹ́ di ògo ayérayé, ayọ̀ ìrandíran fún ìran rẹ lÓlúwa wí o. Gbọ́ mi, lọ́dún yìí ni o, lóṣù yìí ni o, lọ́sẹ̀ yìí ni o, ní agbára Ọlọ́run ní ọjọ́ Friday tó ń bọ̀ yìí fún ìṣòro àwọn ọkùnrin, akíkanjú ọkùnrin ní CAC Àgbàlá Àtúrà ní Maryland. Don't miss that program. Bàbá mi fẹ́ dá ògo àwọn ọkùnrin padà. Ọlọ́run fẹ́ ṣiṣẹ́ agbára lórí ògo àwọn ọkùnrin. Ẹ̀yin mọ̀mọ́ mọ̀mọ́, ẹ ti bàbá yẹn jáde, àwọn ọmọ yẹn tì wọ́n jáde, àwọn ọmọ yẹn ọkùnrin, ẹni kan máa bọ̀ nínú program yẹn. Mo fi Kristi bẹ̀ wá. Àwọn ọkùnrin anídàádúà, ẹ jẹ́ ká máa bọ̀ kí Olúwa kó gbàdúrà wa. Mo fi Kristi bẹ̀ wá ní ìlú Canada ní March 8 and 9. Mo máa wà nílùú Canada ní agbára Ọlọ́run tí Jésù bá tí ì dé, ní March 28 nílùú Dublin, ní April 5 and 6 nílùú London ní agbára Ọlọ́run kí Jésù bá tí ì dé. Olúwa yóò sọ ẹ́ di ògo ayérayé, ayọ̀ náà dé fún ìran ẹ̀ lÓlúwa wí. Gbọ́ mi, bí Olúwa ti ń bẹ, ẹ̀mí ẹ̀ ti ń bẹ láàyè, for the special people on this mountain, ẹ̀yin special people yẹn, you'll be receiving my call and my text anytime from now. Maybe after 12. I will be calling each of you one by one for the message. Ohun tí Ọlọ́run ní ká ẹ ṣe, màá sọ fún yín. Ìwọ tí ì bá pè, make sure you text me pé, "Daddy, ṣé kò tí kàn mí ni?" Ó lè tó àlàkó tó kàn ọ́. So but make sure you contact me for what the Lord said we should do. So make sure you contact me, the special people tàbí korúkọ wọn lẹ́yìn. Gbọ́ mi o, mo fi Kristi bí ọ, mọ́ kọjá mi olùgbàlà. Àwọn kan tí korúkọ wọn lẹ̀ tí wọ́n ti ṣe tó ní kàn ṣe, a máa yorùkọ ọkọ mẹ́ kàn bá yorùkọ rẹ tètè tètè kí ni text mi kíákíá for the special people yẹn. Lórúkọ Olúwa, Olúwa yóò sọ yín di ògo ayérayé, ayọ̀ náà díẹ̀ fún ìran yín ní agbára Ọlọ́run. Ìsìn àdúrà wa tá a máa ń gbà ní every last Friday of the month, ó máa padà báyìí. Every last Friday of the month, 3 days marathon fasting tá a máa ń ṣe lórí òkè yìí, gbọ́ mi, a máa padà síbẹ̀ báyìí. So kò tètè prepare rẹ. Tó bá ti parí 40 days tán, wọ́n ti pé 3 days marathon is waiting for you, torí pé àwẹ̀ àti àdúrà Ní oúnjẹ áńgẹ́lì. Tó bá ti ń fún áńgẹ́lì ní ààwẹ̀ àti àdúrà, má jẹ́ ń tàn ọ́, àdúrà yóò máa gbà nìyẹn. Mo fẹ́ Kristi bẹ̀ yín ní agbára Ọlọ́run. Ọlọ́run Calvary yóò ṣiṣẹ́ agbára nínú ayé yín. Ọlọ́run ẹ̀mí mọ́ yóò ràn ayé yín lọ́wọ́. A dúpẹ́ fún ikọ̀ Ọlọ́run tó Ọlọ́run lò ní àárín wa lánàá. Ní agbára ní ọjọ́ Friday, ní uppers tó ń bọ̀, ọjọ́ Tuesday tó ń bọ̀, àwọn ikọ̀ Ọlọ́run míì yóò tún wá sórí òkè yìí láti wá gbàdúrà fún wọn. Make sure you get our prayer number. Any country, any country tó bá wà, make sure you text me. Àwọn mo máa wo prayer number yẹn, mo máa send ẹ̀ sí ẹ. We have 70, 71 country prayer number to contact, our prayer number. So make sure you contact me. Olúwa yóò sọ ẹ́ di ògo ayérayé. Ayọ̀ ẹ̀dínà fún ìran rẹ ní Olúwa wí ní òwúrọ̀ yìí. God bless you. It is well with you. It is well with your soul. Má gbàgbé o, ní aago 6 ìrọ̀lẹ́ òní, a ó tún pàdé nínú àdúrà yìí kí a tó break. Rántí wípé orí òkè Calvary lélẹ́yìí, níbi tí Ọlọ́run ti ń gbọ́ àdúrà, níbi tí Ọlọ́run ti ń gbàdúrà àwọn àyànfẹ́ tirẹ̀. So máa bọ̀ lórí òkè yìí pẹ̀lú májẹ̀mú, pẹ̀lú ìgbàgbọ́. Olúwa yóò sì gbọ́ àdúrà rẹ. Olúwa yóò dá àdúrà yín. Make sure tó bá ti wọ lórí òkè yìí, kó máa share program wa. Ọlọ́run májẹ̀mú orí òkè yìí yóò ràn wá lọ́wọ́, yóò dẹ̀ ṣàánú fún wa. Gbogbo èyí tẹ́ ń sow seed, àtẹ tí mo mọ̀, àtẹ tí mi ò mọ̀, ilẹ̀kùn àánú yóò ṣí fún yín. Ẹ ò rí ojúrere Ọlọ́run, ẹ ò rí ìrànlọ́wọ́ Ọlọ́run, ọkàn yín máa balẹ̀. Májẹ̀mú àti ìlérí Ọlọ́run yóò ṣe nínú ara yín. Ọlọ́run mi yóò ràn yín lọ́wọ́. Ẹ ò rí ìrànlọ́wọ́ Ọlọ́run, ẹ ò rí ojú rere rẹ̀, ọkàn yín máa balẹ̀ ní orúkọ ti Bàbá, ní orúkọ ti Ọmọ, ní orúkọ ti Ẹ̀mí Mọ́. Ó ti rí bẹ́ẹ̀, ògo ni forúkọ rẹ̀, Jésù Olúwa wa, àmín. Ẹ má gbàgbé láti share fídíò wa, ẹ má gbàgbé láti invite ọmọ Ọlọ́run. Lórúkọ Jésù, Olúwa yóò sọ yín di ògo ayérayé. Ayọ̀ ìrandíran fún ìran yín ní orúkọ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mọ́. Ó ti rí bẹ́ẹ̀, ògo ni forúkọ rẹ̀, Jésù Olúwa wa, àmín. Mo gbàdúrà sí omi yín, agbára iná kó wọnú omi yín lọ, àṣẹ àti agbára kó wọnú omi yín lọ. Ìwé ẹ̀bẹ̀ yín lórúkọ Jésù, kẹ́ni dáàdúrà lónìí gangan, kẹ́rí ire, kẹ́ni testimony, kẹ́ni ayọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń wá ìwé ìgbélú, Ọlọ́run kó gbà á fún yín. Ẹ̀yin tẹ́ ń wá ọkọ, ẹ gba ọkọ gidi. Ẹ̀yin tẹ́ ń wá aya, ẹ gba aya. Ẹ̀yin tẹ́ ń wá ọmọ, ẹ gbà á. Ẹ̀yin tẹ́ ń wá àlàáfíà, ẹ gbà á. Gbogbo ẹ̀yin tẹ́ ń lóyún, oyún yẹn kò ní bàjẹ́. Gbogbo àìsàn tó ń bẹ lára yín ní orúkọ Jésù, Olúwa ẹ̀mí kò fi iná kọlù. Gbogbo àìsàn tí dókítà rí lára yín, ẹ̀jẹ̀ Jésù kó flush ẹ̀, àṣẹ ọ̀run kó flush ẹ̀, ẹ̀yin mọ́ kó flush ẹ̀. Kẹ́ ẹ gba agbára, kẹ́ ẹ gba agbára, kẹ́ ẹ gba agbára, kẹ́ ẹ gba agbára, kẹ́ ẹ rí ògo lò. Agbára Ọlọ́run tẹ́ fi rí ògo Ọlọ́run kó dàálù yín. Àṣẹ àti agbára tí ayé yóò fi tẹ̀síwájú, ó yẹ gbà á ní orúkọ Olúwa. Ilẹ̀kùn àánú ṣí, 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 ilẹ̀kùn àánú ṣí ní orúkọ tí Bàbá, tí Ọmọ, tí Ẹ̀mí Mọ́. Ó ti rí bẹ́ẹ̀, ògo ni forúkọ rẹ̀, Jésù Olúwa wa, àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah mẹ́ta, ògo rẹpẹtẹ yá o. Hallelujah, hallelujah, hallelujah. Ògo. Sọ pé Olúwa yóò sọ mí di ògo ayérayé. Ayọ̀ randíran fún ìran mi. Olúwa yóò sọ mí di ògo ayérayé. Olúwa yóò sọ àwọn ọmọ mi di ògo ayérayé. Olúwa yóò sọ iṣẹ́ mi di ògo ayérayé. Olúwa yóò sọ mí di ògo ayérayé. Olúwa yóò sọ iṣẹ́ mi di ògo ayérayé. Olúwa yóò sọ mí di ògo ayérayé. Ayọ̀ randíran fún ìran mi. God bless you. Good morning. Thank you for your coming. I love you. Thank you. God bless you. Remember, Jesus Christ is the Lord. Olúwa yóò sọ yín di ògo ayérayé ní orúkọ Bàbá, tọmọ, tí Ẹ̀mí Mọ́. Make sure you pray for prophet. Make sure you pray for this ministry. Make sure you sow a seed of prayer to this ministry. God bless you. Love you. It is well with you. It is well with you. Olúwa yóò sọ yín di ògo ayérayé. Ayọ̀ náà dé fún ìran yín ní Olúwa wí. God bless you. Good morning. Good morning. God bless you. Remember, Jesus Christ is the Lord. Thank you.
Ọlọ́run ti ṣèlérí pé yóò dára fún mi, èmi kò ní bẹ̀rù ìjì kankan, torí bàbá mi ló ń tukọ̀, yóò mú mi làájá dé èbúté ògo.
Fulfillment of Of Calvary Apostolic Fire Ministry, Mountain of Calvary present Òru Aṣẹ́gun, Night of Victory, every Tuesday and Friday night, 9 p.m. EST, 2 a.m. Nigerian time. Ministering Prophet Kehinde Emmanuel Ola from Mountain of Golgotha, Efun Alaye, Ekiti. Prophet Femi Israel John Bro, Pastor Tunde Bamigboye, Prophet Oluwafemi Omikunle, host. For more inquiries, call +1 240 899 5118. Fulfillment of Calvary Prayer Line, USA 3022021106. Access code 304430 or 7127757031. Access code 296379#. United Kingdom +44 33 0998 1211. Access code 296379#. Ireland +35 31 43 73 281. Access code 296379#. Nigeria +234 14 405247. Access code 296379#. Monday to Sunday, 6 a.m. and 6 p.m. Tuesday night vigil, 9 p.m. to 12 a.m. Friday night vigil, 9 p.m. to 12 a.m. Sundays, 10 a.m. and 6 p.m. Come to Mountain of Calvary, where fulfillment is guaranteed.
Dára, dára, ọlá mi á dára, nítorí mo gbẹ́kẹ̀lé Jésù.
Tí mo rí àánú gbà o. Mo dúpẹ́ tí mo rí àánú gbà o. Nítorí kì í ṣe gbogbo ènìyàn ló lè rí àánú gbà. Will you appreciate God because you are part of the people that have obtained mercy this morning? Will you say thank you to your Father because you are one of those who have obtained mercy? Ẹ ṣé tí mo rí àánú gbà o. Ẹ ṣé tí mo rí àánú gbà. Nítorí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ẹ wá sọ wípé àánú ló ń sọ̀rọ̀. Oore ọ̀fẹ́ ló ń sọ̀rọ̀. Agbára mi màmá kọ́ o. Àánú ló ń sọ̀rọ̀. When Mommy was saying that she is standing here, she's not qualified. But the Lord called her to qualify her. And that song came to my mind. Àánú ló ń sọ̀rọ̀. Oore ọ̀fẹ́ ló ń sọ̀rọ̀. Agbára mi màmá kọ́ o. Àánú ló ń sọ̀rọ̀. The Bible says it is of the Lord's mercy that we have not been consumed, because his compassions fail not. Àánú ló sọ̀rọ̀. Oore ọ̀fẹ́ ló sọ̀rọ̀. Agbára mi màmá kọ́ o. Àánú ló sọ̀rọ̀. Nígbà mìíràn, màá bi bàbá yẹn wípé èmi ò mọ ohun tí mo ṣe fún bàbá yẹn o. Èmi ò mọ ohun tí mo ṣe fún bàbá yẹn o. Tó fi dá mi lọ́lá, tó fi gbèjà mi jà, tó fi dá mi lọ́lá, tó fi gbèjà mi jà. Ẹ pariwo pé èmi ò mọ ohun tí mo ṣe fún bàbá yẹn o. Tó bẹ́ẹ̀. Àbí wọ́n mọ nǹkan tó ṣe ni? If you give the whole world, the whole of your possession to God, it is not still enough. It is of the Lord's mercy that we are not consumed. Father, we celebrate you. Àlẹ́ mi ò mọ̀ ohun tí mo ṣe fún bàbá yẹn o. Tó bẹ́ẹ̀ o. Hallelujah. Lord, you are so good. Lord, you are kind. Lord, you are wonderful. My God, you are excellent. Oh, Lord, you are so good. You are so Wonderful, my God, you are excellent. Jesus is a mighty God. Mighty, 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 mighty. Jesus is a mighty God. There's never bow before him. There's never bow before him. Ọlọ́run alágbára. Alágbára ńlá. Ọba àwọn ọba, ọba tó ń fọba jẹ, ọba tó ń fọba tú, àrí ìró àlá, aṣọ ọlọ́kọ̀ọ́rùn mi òkèlè gbígbẹ ọba tó ń gbà ní tó bá lè. Ọlọ́run alágbára. Ọlọ́run àtọ́ríṣe. Ọlọ́run àtọ́ríṣe. Ó yẹ gbogbo ayé wọlé níwájú bàbá. Gbogbo ayé wọlé níwájú rẹ̀. Gbogbo ayé wọlé níwájú rẹ̀. Oh, Jehovah reigns. Ó jọba lórí ayé gbogbo. Kìnìún ẹ̀yà Júdà. Jehovah reigns. Jehovah reigns. My Redeemer reigns. My Father reigns. Ọlọ́run àlìfẹ́lá. Wọ́n ní kí n máa ju àsíá yẹn sókè. Hey, you are lifted up. You are lifted up. Hallelujah. Oh, my Father, you are lifted up. You are lifted up. Oh, my Father, you are lifted up. Hey, you are lifted up. Oh, yeah, baby, balẹ̀ gbẹ̀rún wa. Ẹgbẹgbẹ̀rún àwọn kò mà tó yin Ẹlẹ́dùmarè ọba. Ìwọ màmá yẹn tó bá mọ orí Ẹlẹ́dùmarè kò yá mú jọjọ yẹn. Kò máa jíjó, kò jó sápá ọ̀tún, kò jó sápá òsì, kò máa yin Ẹlẹ́dùmarè ọba tó dá ẹ sí o. Tèmi balẹ̀ gbẹ̀rún wá. Tèmi balẹ̀ gbẹ̀rún wá. Ó yá kò yí olùgbàlà. Ó tó Ọlọ́run ọba ní. Ìṣẹ́gun oore rẹ̀. Jésù tó ṣẹ́gun wá dáyé. Ó mú àwọn gbẹ̀gbọ́. Orí mi lè tìyẹ lẹ́yìn. Ilé àti ilé rà. Àbí òṣèlú lẹ́yìn. Ẹ ṣeun fún ẹ máa jó. Kọ̀mọ́ jíjó ọpẹ́ sí Ẹlẹ́dùmarè ọba. Àbí òṣèlú fún ẹ. Àbí òdá ẹ láre. Àbí òfún ẹ láyọ̀. Àbí òsọ ẹ̀dọ́. Ó yá ẹ̀jẹ̀ rẹ̀ ṣé òun fún mi o. Ẹ̀jẹ̀ Jésù ló gbà mí là o. Ó yá mọ́mì, àbí bẹ́ẹ̀ kọ́ ni. Mo ní ṣé bẹ́ẹ̀ kọ́ ni. Àbí bẹ́ẹ̀ kọ́ ni. Glory be to the Lord in the highest.
Of Calvary Apostolic Fire Ministry, Mountain of Calvary present Òru Aṣẹ́gun, Night of Victory, every Tuesday and Friday night, 9 p.m. EST, 2 a.m. Nigerian time. Ministering Prophet Kehinde Emmanuel Ola from Mountain of Golgotha, Efunalaye, Ekiti. Prophet Femi Israel John Bro, Pastor Tunde Bamigboye, Prophet Oluwafemi Omikunle, host. For more inquiries, call +1 240 899 5118.
Fulfillment of Calvary Prayer Line, USA 3022021106. Access code 304430 or 7127757031. Access code 296379 hash. United Kingdom +44 33 0998 1211. Access code 296379 hash. Ireland +35 31 43 73 281. Access code 296379 hash. Nigeria +234 14 40 5247. Access code 296379 hash. Monday to Sunday, 6 a.m. and 6 p.m. Tuesday night vigil, 9 p.m. to 12 a.m. Friday night vigil, 9 p.m. to 12 a.m. Sundays, 10 a.m. and 6 p.m.
Come to Mountain of Calvary, where fulfillment is guaranteed.
Dára, dára, ọlá mi á dára, nítorí mo gbẹ́kẹ̀lé Jésù.
Alágbàwí mi, ẹ ṣeun wọn, alátìlẹ́yìn mi, mo dúpẹ́. Alágbàwí mi.
Ọlọ́run ti ṣèlérí pé yóò dára fún mi, èmi kò ní bẹ̀rù ìjì kankan, torí bàbá mi ló ń tukọ̀, yóò mú mi làájá dé èbúté ògo.
Fulfillment of Calvary Apostolic Fire Ministry, Mountain of Calvary present Òru Aṣẹ́gun, Night of Victory, every Tuesday and Friday night, 9 p.m. EST, 2 a.m. Nigerian time. Ministering Prophet Kehinde Emmanuel Ola from Mountain of Golgotha, Efunalaye, Ekiti. Prophet Femi Israel John Bro, Pastor Tunde Bamigboye, Prophet Oluwafemi Omikunle, host. For more inquiries, call +1 240 899 5118.
Fulfillment of Calvary Prayer Line, USA 3022021106. Access code 304430 or 7127757031. Access code 296379 hash. United Kingdom +44 33 0998 1211. Access code 296379 hash. Ireland +35 31 43 73 281. Access code 296379 hash. Nigeria +234 14 40 5247. Access code 296379 hash. Monday to Sunday, 6 a.m. and 6 p.m. Tuesday night vigil, 9 p.m. to 12 a.m. Friday night vigil, 9 p.m. to 12 a.m. Sundays, 10 a.m. and 6 p.m.
Come to Mountain of Calvary, where fulfillment is guaranteed.
Dára, dára, ọlá mi